Ìbàdàn o, àwa lọ máa jòrò sùn. Ọmọ àjẹgbín yó ìran akin ló bí wa. Bọ́rọ̀ mọ́lúyọ̀lé o, ọmọ lọ́lá lórí.
Ìbàdàn o, àwa lọ máa jòrò sùn. Ọmọ àjẹgbé yóò ìran akin ló bí wa. Fọ́nrán Olúyọ̀lé o, ọmọ lọ́la lórí.
Ìran bàbá ní àwọn Ìbàdàn. Jagunjagun látẹ̀lú Ìbàdàn, ìran ọlọ́lá ni bàbá tó bí wa lọ́mọ. Ọmọ Ìbàdàn àwa ló máa jòrò sùn. Ọmọ àjẹgbẹ́yọ̀ àwa ló máa fi ká fọ́rí mu. Àwa ló máa gbọ́ sásá sá lọ́nà ogun mọ̀mọ́ sá. Àwa náà ló máa gbọ́ yàyà yà lọ́nà ogun mọ̀mọ́ yà. Ìbàdàn mọ́jà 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 èyí tí bàbá wájà lọ́jọ́ kìíní. Akára àdúgbò sínú ogun ará wájú wọ́n ń ságun ará ẹ̀yìn ń sá ọjọ́ gbogbo bí akin. Arógun sákó lé nìbàdàn bínú sí. Bàbá mi kì í bá ní sọ̀rí àìníran nílẹ̀ sójú ogun làbí gbẹ́jà ìgboro níjà gbogbo Ìbàdàn. Ìbàdàn mú ẹrú, ẹrú bàbá tiwa náà tó mú ẹrú lójú ogun. Àwa lọ máa bẹ̀rú mọ́ ẹrú lójú ogun. Ìbàdàn nìkan ni, Ìbàdàn nìkan ni lẹ́rú bàbá wọn tó mú ẹrú lójú ogun. Àwa ní tákàlù kan lóde ìbẹ̀rẹ̀ ọ̀tẹ́ gbogbo ọ̀nà sómìsù àwọn akọni ni wọ́n tó lúyọ̀lédò àwọn akọni lónìí ìlú Ìbàdàn.
Ìbàdàn o, àwa lọ máa jòrò sùn. Ọmọ àjẹgbé yóò ìran akin ló bí wa. Fọ́nrán Olúyọ̀lé o, ọmọ lọ́la lórí.
Lára àwọn akọni tí wọ́n tẹ̀lú Ìbàdàn ló làjàyí. Àjàyí ògbórí ẹ̀fọ́.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tó tún ṣe ààrẹ òpìtàn àpapọ̀ fún gbogbo ilẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ Yorùbá yín náà ní o, ọ̀gbàgbà òbìrìbìrì dáná tàn síjù dáná tàn sígbó, ìtàn wúwo ju irin lọ.
Àfìlà fìlà orímọ̀délé wí dáadéjà Àjàyí dá mọ́tò kọ́dọ̀ ó tó.
Pẹ̀lú oríkì àwọn ilé ọlá Ìbàdàn, àwọn ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn láti ọwọ́ Òkòtó Ńláyé Àdìsá, eléyìí tó ṣe tó fi kí àwọn akọni tí wọ́n jagun láti dáàbò bo ilẹ̀ Yorùbá ni mo fi ń wọlé sí orí ètò ní alẹ́ tòní. Ṣùgbọ́n nínú tilẹ̀ ìlànà ilẹ̀ Yorùbá ní tààràtààrà, a ti wà lóru báyìí torí ní aago 10 iná ní òru ti bẹ̀rẹ̀ nínú ètò ìlànà tilẹ̀ Yorùbá.
Ìwọ Àjàyí dá fẹ́sà àtẹ́sà òtúbà lásán lewúrẹ́ gbójú, ewúrẹ́ ò lè pàpà jẹ lásán lágùntàn gbójú mọ̀mọ́ kò lè bàrẹ̀ lẹ́lẹ́wù lásán ní sìgìdì Àjàyí.
Ní òní mo láǹfààní pé mo gba secretariat kọjá lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, mo sì fura. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo gba secretariat kọjá torí tí n bá ń bọ̀, tí n bá fẹ́ lọ sílé ní Òkè Àdó ní Mọ́tàlá, tí mi ò bá ti gba Total Garden, ń rí i pé secretariat ni màá gbà kọjá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì mo máa ń gba orí afárá Abẹ́yẹfò wọlé sínú secretariat gangan ní tààràtààrà, torí pé Central Mosque secretariat bàbá tó bí mi iná ni Chief Imam Ọ̀yọ́ State Secretariat ti ìjẹta, torí ẹni tó jẹ lẹ́yìn wọn náà ti gbéṣẹ̀ báyìí, ó fi ń jẹ́ ìjẹta. Níbi tí ètò ṣe pé ibẹ̀ làwa ti ṣe kékeré, gbogbo quarters yẹn ní GRA ni a máa ń ká fúrúǹtù, gírọ́fà, mọ́ngòrò níta máa ń ká kí ńgbà náà nígbà wá wà ní kékeré. Ṣùgbọ́n nígbà tí mo kọjá níbẹ̀, mo rí i pé àwọn òṣìṣẹ́ ọmọ ológun Operation Burst, àwọn ọlọ́pàá àti àwọn àmọ̀tẹ́kùn wọn ń bẹ ńbẹ̀. Nígbà mo tún gbabẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì tí mò ń padà bọ̀, mo tún rí i pé wámúwám náà ni àwọn ọmọ ológun àti iléeṣẹ́ àwọn ọmọ ọlọ́pàá wọ́n wà ńbẹ̀. Mo kọ́kọ́ fẹ́ dúró pé kí n ṣe àmì kí ní ṣẹlẹ̀ o, ṣùgbọ́n èmi náà ti fura nígbà mo rí àwọn ọmọ ológun. Rí i pé wọ́n sun táyà, pé àbí ráyọ̀tì kan ni àbí rálì kan ni, wọn ò sun táyà. A rí nǹkan kan tó tiẹ̀ jẹ mọ́ bóyá a tiẹ̀ rí àwọn kinní ọ̀rá omi Àbí ìwé ni, pépà ni, àárín nǹkan kan tó jẹ mọ́ bẹ́ẹ̀. Ọ̀nà sì pọ̀. Mo wá ń fetí léde. Nígbà tí mo padà wá wọlé, mo wá rí tí àwọn fídíò oríṣiríṣi tó ti ń lọ. Mo ní à gbogbo bẹ́ẹ̀ mi sì ti wà ń gbòòrò, èmi ò mọ nǹkan kan pé nǹkan tó tó báyìí ti ṣẹlẹ̀. Nígbà tí a máa rí, mo kọ́kọ́ rí fídíò àkọ́kọ́, mo sáà rá wọn kinní ọ̀hún tí wọ́n ṣe ògùn wà lára eléyìí, ògùn wà lára eléyìí, tí wọ́n ń tú ara wọn. Wọ́n wọ aṣọ bíi camouflage báyìí ni wọ́n wọ̀, àwọn aṣọ aláràbarà bíi tọ̀gà wọ́n wọ̀. Wọ́n wá di ògùn mọ́ra. A rí wọn tí wọ́n mú wọn níwájú iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Secretariat, a rí wọn tí wọ́n mú wọn bẹ̀. Nígbà tí màá tún wá rí fídíò míì, mo wá rí ibi tí wọ́n sọ pé wọ́n ti wà nínú secretariat gangan níwájú ọ́fíìsì gọ́fúnọ̀. A rí wọn bẹ̀ níwájú ọ́fíìsì gọ́fúnọ̀ gangan, gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, ẹnjìnìá Olúṣèyí Mákindé, pé wọ́n ti wà ń bẹ̀. A sì ráwọn tí wọ́n bá wọn tàkùrọ̀ sọ. A tún rí fídíò yìí. Nígbà tá a tún rí fídíò míì, a rí wọn, wọ́n kàn ti mú wọn ní bí àwọn kan o, bí wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ní o, bí wọ́n kàn ní wọ́n dojúbolẹ̀ bẹ́ẹ̀ ni o. Làbá tó ráwọn kan tí wọ́n wà nù fúláwà bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé àwọn ìjọba àwọn sì máa ń gbé fúláwà, bàbá rí wọlé nù fúláwà. Èmi máa ń kà méní méjì, èmi sáà ní nǹkan bíi márùn-ún kà. Èmi ọ̀mọ tí wọ́n ń ṣe ń bẹ̀, wọ́n wà ń bẹ̀, àrí wọn ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé àkọ́kọ́, ó jẹ́ nǹkan ìdójútì gbáà fún wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó jẹ́ nǹkan ìdójútì gbáà fún wa nílùú Ìbàdàn. Ó sì jẹ́ nǹkan ìdójútì gbáà fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá lásìkò yìí. Báwo ni wọ́n ṣe wọlé sí secretariat nìbàdàn? Kò yẹ ká ẹsẹ̀ máa sọ fúnjọba pẹ̀lú bí ìlú ṣe ń rí lásìkò yìí, ètò ààbò a gbọ́dọ̀ mú dẹ́ndẹ́n. Bó wọ́n ṣe kọ́kọ́ wọlé ní àkọ́kọ́, á rí i pé mẹ́sẹ̀ lọ sí Amúlùdún FM náà nìyẹn. Ṣé lọ́dún tó lọ kọ́ ni àbígbà wo ni wọ́n lọ yẹn? Àwa tá a bá rántí ọdún tí wọ́n lọ sọ́dún tó lọ ní àbọ̀dún 2 sẹ́yìn tí wọ́n lọ sí Amúlùdún FM, tọ́wọ́ bá wọn bẹ́ẹ̀ náà. Bó ni wọ́n ṣe lè wọlé sí secretariat nìbàdàn? Níbo ni wọ́n gbà wọlé? Ẹja wa bira wa. Òní jẹ́ ọjọ́ Sátidé. Kò sí ìgbà tí gómìnà tí wọ́n èé lọ sí ọ́fíìsì. Gómìnà á máa di òru, wọ́n á máa ṣiṣẹ́ mọ́jú lọ́fíìsì torí pé iṣẹ́ ìlú ni. Nígbà táwọn ọba mọ nǹkan kan, kí ni ìjọba ń ṣe, kí ni gómìnà ń ṣe? Oṣù kan lọ rẹ ru àgbà, ọjọ́ méjì mẹ́ta ń bẹ wọ́n lè má fojú kan oorun tí ọ̀rọ̀ ìlú bá gbà bẹ́ẹ̀. Ìgbà míì ń bẹ nígbà wọ́n bá sùn, wọ́n tún lè pè wọ́n látàbújá, wọ́n tún lè pè wọ́n pé iṣẹ́ kan ń bẹ o, àtà tí ń ṣe o, àwọn eléyìí tí ń bọ̀ fún ìdókòwò, gómìnà kankan báyìí ṣẹlẹ̀ o. Ọdẹ wo rúùn tó ṣẹlẹ̀ ní bàbá àgbà ní Ìṣọ̀kan Estate ní ọ̀nà sóńsóhun, tó ṣe pé lóru náà ni tí gómìnà ti gbọ́ ẹni wọ́n ti pe gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò ẹ lọ ọbẹ̀. Iṣẹ́ ìjọba nù. Léyìí tó túmọ̀ sí pé kò bá àjọjọ́ Àbámẹ́ta o àbí ọjọ́ Àìkú, gómìnà lè wà lọ́fíìsì, àwọn òṣìṣẹ́ a máa wà lọ́fíìsì. Àwọn wọ̀nyí sì dì hámọ́ra, wọ́n sì lọ sí secretariat nìbàdàn. Tèmi pé ó dùn mí, a lo áàpù wa tá a máa ń lò, ẹ ní bínú a pé áàpù wa ẹnì bá gbé sí bóyá màá ti padà sórí áàpù. Ìgbà tí Facebook fi ń ṣe gbogbo tó ń ṣe ìlà fi stop áàpù, a sì ti ní áàpù tá a fi ń rotate àwọn prógámù. Ẹ jẹ́ á kọ́kọ́ wo fídíò eléyìí.
Ló wà lára ẹ̀. I no be young boys. Ló wà lára ẹ̀. I no be young boys o. You are useless people, wallahi.
Àwọn nu.
People are living in peace. You want to cause problems. Say the Yoruba nation. You are mad.
Ṣẹ̀tìrí kan lẹ̀ ń wò lọ́ọ̀kan tí wọ́n ń tú gbogbo tọ́wọ̀ tẹ́ ń bá sọ lẹ́rù ẹ̀.
Àwọn kan lẹ̀ ń wò lẹ́yìn mọ́tò.
Ó wà lára ilé, ó dé wà lápá ilé. Ó wà lọ́wọ́ lára ilé náà. Sí, sí, sí náà. Gbàdí wà ọgbẹ́ wà.
Ètò ti ẹ̀dùn mí ju ọmọbìnrin kan ń bẹ láàrin wọn.
Okay, another one, see another one.
Plenty
for the body.
Ẹ̀yin náà ẹ̀wọ̀n ọmọbìnrin o.
Come on, Etia. Carry your camera where? Where your camera? Where your camera?
Bí àdásá Ibrahim.
Carry your camera.
Only white,
Oh, no, where your camera? Give her camera. This one.
Ibo wọn ti rí kámò gan, ibo wọn ti rí kámò. Fídíò tèmi kọ́kọ́ rí nù nígbàrà lẹ́ni bá ń pa mí. Ẹ wo gba àwọn tá à ń wò ìbóyá wọn ju 10 lọ. Àwọn tí wọ́n fẹ́ gbàjọba, ó ṣe jẹ́ pé pàdé lẹ́lẹ́ sáfẹ́ gbà, ìgbọ́n fẹ́ gbàjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nù. Ìbàdàn sì kọ́ ní Àbújá, àbẹ́kọ̀ọ́ Àbújá ni ẹ bá lọ. Ṣe rí gbogbo ète àwọn tó ń dọ́gbọ̀n yìí, kò sí ní tí yóò yé wa. Ṣùgbọ́n à ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, àti iléeṣẹ́ ọlọ́pàá àti gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò, ẹ bá wa tọpinpin ìṣẹ̀lẹ̀ yìí. Tí a bá wò ọ lọ́wọ́ nú, wọ́n ń ṣe eléyìí torí wípé ẹja bára wọṣọ òdodo ọ̀rọ̀. Wọ́n rí wípé ìgbà tí Sunday Ìgbòho tó ń bọ̀ wá sin òkú ìyá rẹ̀ bó ṣe yẹ, wọ́n fi ní free passage láti wọlé, ó wá sòkú ìyá rẹ̀, ó dẹ̀ padà ní Sunday Ìgbòho lọ́hùn. Sunday Ìgbòho, wàhálà wa ń bẹ ńlẹ̀ lórí ọ̀rọ̀ ó ṣe fọ́ìsì ó ṣe fọ́ìsì, wọ́n ń lọ ilé ẹjọ́, wọn ò lọ ilé ẹjọ́, ìní ète tí wọ́n ń dá ẹ̀. Ṣùgbọ́n gbogbo ayé rí wípé kèé ṣe gun tiẹ̀, igun Yorùbá Nation wọ́n pín. Àwọn tó wá ń ṣe ọwọ́ wọn ń kanwọ́, wọ́n wá fẹ́ lo eléyìí láti domi àlàáfíà rú, kí wọ́n dé kí gbogbo ayé kí wọ́n bá lè gbójú kúrò níbi tí ń ṣẹlẹ̀. Ṣé òròmọ ẹyin adìẹ tó lọ forí sọ àpáta, ṣé kò mọ̀ pé òun ti gbọ́jọ́ ọkú ẹ̀? Ẹja tó wo fídíò míì, ẹja wo. Ẹ rántí àwọn tí wọ́n rán wọn lọ nígbà yẹn náà o, tí wọ́n ní wọ́n lọ sí rédíò Nàìjíríà kí wọ́n lọ kéde pé Yorùbá Nation ti gbàjọba o. Àwọn náà tó ní fídíò míì tá a tó wò dà, fídíò míì tó ní.
Èmi ni kò yan ìbọn yẹn fún. Má yàn fún, má yàn fọlọ́pàá, èmi ni kò yàn fún.
Nínú sẹkítírìàtì gangan nìyẹn o.
Ó lè yan bọ́ yẹn mọ́ ni. Èmi ni kò yàn fún náà. Má yàn bọ́ fọlọ́pàá, èmi ni kò yàn fún kí èmi ni kò yàn fún, má yàn bọ́ fọlọ́pàá. Ọlọ́pàá wá ṣiṣẹ́ wọn ni. Èmi ni kò yàn fún.
Ẹ máa wo nǹkan, sẹkítírìàtì náà nìyẹn o. Àwọn ará abílẹ̀ ń wò lọ́ọ̀kan o níwájú ọ́fíìsì gọ́vnà gangan.
You didn't speak to anybody. You didn't speak to anybody. You came to invade this place.
Ẹni yẹn nìyẹn o.
I was what? That what?
That I was there.
You invaded this place.
Ṣé ẹ gbọ́ nǹkan?
Who did you take permission from?
Wọ́n invade ilé ìjọba.
I was talking to you.
Àwọn eléyìí wọ́n pẹ̀kẹ́ sẹ́wọ̀n nìkan ẹ pẹ̀ lọ́rùn.
If not, what will you do?
Ṣé ẹ gbọ́ nǹkan? Oní tí ì bá ṣe Yorùbá ni kò ní tó wọ́n bá ṣe.
It's a normal setting that you people should not disrupt. It's a normal setting that you people should not disrupt. Now he's pointing gun at the police that he wants to shoot the police. If it's an army,
Wọ́n ti ẹ̀ gbébọn wọlé.
If it's an army, then he should point gun at a policeman. Ìbọn wo ló nà sí? Ìbọn wo ló nà sí? Ọmọ ẹni tó bá shoot ọlọ́pàá kó shoot èmi. Let him shoot me.
As you go out, carry gun like this. I shoot fire.
You will go out, oh. You will go out. You will go out because you didn't take permission before you enter secretariat.
Ṣẹ̀rí nǹkan kí wọ́n sì mọ̀ kí wọ́n máa lọ jẹ́jẹ́ orí tí ọba jìyà.
Can you just come into the governor's office without invitation? It's not done.
Ṣẹ̀rí nǹkan.
It's not done. It's
Ṣẹ̀rí báyìí. Ìkan lára àwọn òṣìṣẹ́ aláàbò gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló lọ bá wọn nígbà tó rí pé wọ́n na ìbọn sí ara àwọn ọlọ́pàá tó ń ṣọ́ iléeṣẹ́ ìjọba, torí ní secretariat police station gan wà ńbẹ̀, pé wọ́n lọ bá wọn, pé ó rí pé wọ́n ń threat wọn pé wọ́n fẹ́ yìnbọn, àṣé wọ́n ti ẹ̀ kó bọn lọ, wọ́n kó bọn lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ìlú Ìbàdàn nìyẹn ló ti ṣẹlẹ̀. Èmi sáré gbégbà tèmi kọjá ń bẹ̀ yẹn, mò ń lọ mò ń bọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ aláàbò tí wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Kódà tí èbá ṣe gbégbà tèmi gan rí fídíò ṣe rí díẹ̀díẹ̀ Nàìjíríà á débi tá à ń lọ. Á pé gbà kan ni gbogbo mọ́tò ó drop ó ṣẹlẹ̀ ń bẹ́ wọn ò ní jẹ́ ara ọ̀nà lọ. Kódà èèyàn ò lè mọ̀ pé tó tó báyìí ló ṣẹlẹ̀, torí èmi kọjá ń bẹ̀, mo rí àwọn sójà, mo ráwọn ọlọ́pàá, mo ráwọn àmọ̀tẹ́kùn. Ẹ tí ẹ lè mọ̀ yí pé tó tó báyìí ti ṣẹlẹ̀, wọn ò dá mọ́tò dúró, mọ́tò jọ torí wọ́n mọ̀ pé àwọn ilé wèrè, àwọn wèrè ẹranko làwọn ilé, àwọn wèrè ìnàkí, wọ́n mọ̀ pé wèrè ìnàkí ni wọ́n. Òǹkàlùkù ń lọ wọ́ọ́rọ́wọ́. Ara fún èmi abẹ́ bíríìjì secretariat nìbàdàn, àwọn sójà kí ni wọ́n wá ń bẹ̀, kí làwọn ọlọ́pàá, kí làwọn àmọ̀tẹ́kùn wá? Mo gbàbẹ̀ lọ. Nígbà tí mo tún padà bí ẹ̀ẹ̀mejì, ó dàgbé bí ẹ̀ẹ̀mejì gan mo gbàbẹ̀ yẹn. Nígbà mo tún padà, mo tún gbàbẹ̀, mo yí roundabout yẹn, mo sì bá àwọn ọlọ́pàá tó aládẹ̀ ń fún mọ́kọ́ fẹ́ dúró wípé ká bí àwọn kí ló ṣe. Nígbà mo ti rí àwọn ológun láàrin àwọn ọlọ́pàá, mo mọ̀ pọ́rọ̀ tí ọ̀rẹ́ rìn ni. Inú fídíò kejì nu, á tún wo fídíò kẹta, á wo fídíò kẹta ni mo bá tún rí fídíò ẹlẹ́ẹ̀kẹta lórí Ọ̀yọ́ àfihàn mo ti rélé. Ọwọ́ ti bà wọ́n, iwájú gọ́mọ̀ ọ́fíìsì náà nìyẹn o. Eré kan, àwọn kan nínú lẹ́ẹ̀lẹ́nu gbò nínú fúláwà, àwọn nu nínú búláwà ń. Àwọn kan nu. So èyí tí ò rújú ni pé wọ́n kó ìbọn lọ sí secretariat. Àkọ́kọ́, ṣé wọ́n fẹ́ àtáàkì gómìnà wa ni? Ṣé wọ́n fẹ́ kidnap gómìnà wa ni? Ṣé mọ̀ pé tí wọ́n bá fi lè kidnap gómìnà, Ọ̀yọ́ State ti dojú dénú. Ṣé fẹ́ àtáàkì gómìnà ni? Ìdí tá a fi tẹ́ àwa fúnra wa tá a fi ní fọwọ́ yẹpẹrẹ mú gbogbo ìlú Ìbàdàn, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní fọwọ́ yẹpẹrẹ mú. A fẹ́ kíjọba ẹnjìnà Olúṣèyí Mákindé wọ́n bá wa tọpinpin rẹ̀. Tá a lọ́rọ̀ àwọn èèyàn yìí, torí wájú governor office ni wọ́n ti mú wọn. Ta ló rán wọn? Kí ni mission wọn? Ibikíbi tẹ́ni tó bá rán wọn bá wà láyé, wọ́n gbọ́dọ̀ bá wa wú jáde. Àfẹ́kẹ́ ẹ sì fi ọ lé iṣẹ́ ọ̀rọ̀ òṣèlú, ẹ̀kẹ́ wa lọ́mọ bá gọ́vnọ̀, ẹ jẹ́ ká ṣe kinní kan, ẹ bá dẹ̀wò èpè lágbèsẹ́. Ọ̀rọ̀ òṣèlú kan torí embarrassment yìí ń pọ̀. Báwo wọ́n ṣe wọ secretariat lónìí weekend? Sẹ́mi pé agbára tẹ̀ jẹ́jọ́ táwọn òṣìṣẹ́ wà ní, a sọ yìí pé wọ́n lú mọ́ àwọn òṣìṣẹ́, wọn ò sí bíríìjì òkè yẹn lẹ̀. Ìdí ní kámẹ́rà gbọ́dọ̀ wà, gbogbo nǹkan gbọ́dọ̀ wà, security ẹja mú lọ́kùnkúndùn. À ń sọ̀rọ̀ ẹ̀rí àṣètò kan táwọn èèyàn pè láti Canada, drone wà tó ṣe pé ká ní drone tó máa máa monitor security. Ọ̀yọ́ State lè ní tó ṣe pé gbogbo ibi táwọn ọ̀daràn bá wà, gbogbo bùbá wọn káàkiri tìbútòrò á rí. Mélòó gbogbo Ọ̀yọ́ State? 23 square kilometre lọ́yọ́ State, kò wọ 29,000, 23, 28,000 square kilometre, 28,000 kò wọ 30. So kí wàá ní kò wọ 30,000, kí wàá là nílé àmójútó tó. Kí wọ́n lọ báyìí. Ẹ sì rí i pé wọ́n ń jáde díẹ̀ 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 ní ta lọ́mọ iye àwọn tí wọ́n ti kó pamọ́ Tí wọ́n ti ń training àwọn èèyàn ẹ̀rí, wọ́n kidnap èèyàn bí o. Wọ́n ṣé gbogbo àwọn tí wọ́n ń kidnap náà ní jẹ́ Fúlàní náà ní ṣe? Ṣé gbogbo wọn náà ní Fúlàní? Ṣé báwọn èèyàn náà ni? Níbo wọ́n ti rí aṣọ bí aṣọ ológun tí wọ́n wọ̀? Ẹ wo bó ṣe ní confidence, ẹ wo bí ṣe ń bá òṣìṣẹ́ aláàbò gọ́vnà sọ̀rọ̀, ẹ wo bó ṣe ní gboyà tó ń bó òṣìṣẹ́ aláàbò gọ́vnà sọ̀rọ̀. Ta ló ń rán àwọn èèyàn yìí? Now ìròyìn ti jáde, Sunday Igboho lòun ò mọ nǹkan kan pa rẹ̀. Ta ni rán wọn? Ṣé wọ́n fẹ́ bo àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́, àbí wọ́n fẹ́ fi borúkọ Sunday Igboho jẹ́? Nígbà wọ́n ti ń gbọ́ fífi yín pé àwọn forest guide, àwọn òṣìṣẹ́ aláàbò, bóyá Sunday Igboho ìjọba wọn ò lò ó, wọn ò ṣe gbá kan ni. Ẹ jẹ́ ìjọba abẹ̀yìn, ẹ máa fojú àwọn alábọ̀dé ilẹ̀ Yorùbá hàn, ẹ tọpinpin jẹ́lu ó máa mọ̀. Eléyìí ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o, eléyìí ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o. Sẹkítẹ́rìàtì ni wọ́n wọ̀ yìí, ta ni wọn ò lè lọ ká mọ́lé? Àbí ibi tó yẹ kí ààbò ó wà jù iná nílé iṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo tí ìpínlẹ̀ Ọ̀yọ́ fi ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, ibi tó wà náà wọ́n lọ yìí. Tí gbogbo tí Western Region fi ń jẹ́ Western Region, ibẹ̀ náà wọ́n lọ yìí. Kí ni agenda wọn? Kí ni mission wọn? Ìjọba wa nípínlẹ̀ Ọ̀yọ́, a ní gbà kó lọ bẹ́ẹ̀, a ní gbà kó lọ bẹ́ẹ̀. Ìjọba gbọ́dọ̀ tọpinpin rẹ̀. A sì ń pe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, a ní gbà kó lọ bẹ́ẹ̀. Ẹ bá wa tọpinpin rẹ̀, ẹ já mọ àwọn ẹni ibi. Àwọn òwe náà fẹ́ da Nàìjíríà, fẹ́ dalẹ̀ Yorùbá rú. Ẹ òsì tẹ́ ń ṣe é bọ̀ láti yejọ́ yìí náà, ẹ̀bẹ́ ń pariwo ní occupy, ẹ sì bá wọn tẹ́ ń pariwo àwọn náà nu. Dúpẹ́ Onítìrí wá jáde wá sọ̀rọ̀. Dúpẹ́ Onítìrí wá jáde wá sọ̀rọ̀ bí ẹ bá ṣàwọn èèyàn rẹ̀. Kí ló dé? Kí la fẹ́ gbà mí kí lu ọmọ dàrú? Ẹ̀yin láwọn ọmọ ti yín, ẹ lè ráwọn olórí burúkú kẹ ráwọn ọmọ wọn bẹ́ẹ̀ o. Ẹ ń bàtàyé àwọn ẹni ẹlẹ́ni jẹ́, ẹ ń kó bọ́ńkè lọ́wọ́, abẹ́ ẹ̀mọ ìbọn jẹ́ ń kó tẹ̀lé gómìnà nífa. Ẹ ń kó bọ́ńkè, àwọn bọ́ńkè, àwọn bọ́ńgì, bàbá ń bọ̀n, àwọn àbọ̀n sakabula lẹ́ ń kó lọ́wọ́. Abẹ́ ẹ̀mọ tí ń bẹ lọ́wọ́ àwọn sójà wa nífa. Èyí wọ́n ń ṣe alẹ́fẹ̀rẹ̀ kẹ́ máa para yín báyìí ná. Ayé yìí dùn. Ẹ dọ́là ti di 1,400 yìí, kò sẹ́ni tó fẹ́ kú ò láyé. Wà láì kò fọlọ́ bàbúrò, ayé yìí dùn, ayé yìí dùn. Ó dàbí gbogbo nǹkan ṣe wọ́n tó ìjẹ́ ìrókò ebi ń títì. Ó ń kálukú tó rọra mánéjì ẹ̀mí rẹ̀ ni pé àjọ mọ rọ́gẹ́ẹ̀dì ẹ̀ ni. Tìlẹ̀ yìí wèrè ká fẹ́ para yín. Bó o kú o kú kankan kú tú ẹ. Àwọn mi sọ fún yín gbà mo ní ẹ ń bá fẹ́ nígbà wọn sọ àmọ́ ọ̀jagun ni mo ní ó ń kálukú bẹ̀rẹ̀ ogun láti wájú ilé ìta bàbá rẹ̀. Kọ́kọ́ lọ ságbólé bàbá rẹ̀ kó wá bá parí, bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà. Mo wà lókè adúnímọ̀tàlá nílé wa lónìí. Èmi kàn wá gbolé ni. Mo sábà báwọn èèyàn tí ń ta tẹ́ǹtì. Bí mo ṣe bá wọn tí mo ti rójú èèyàn méjì, mo fẹ́ padà. Àwọn bọ́ìsì rí mi, wọ́n bò mí. Àṣé kan lára àwọn ọmọ wa tó fẹ́ ṣe kánsílọ̀ ńlọ wá ṣe campaign. Ó dà pé ẹgbẹ́ òṣèlú PDP ló ń wà. Torí bò tọ̀tẹ̀ gọ́vnà Ṣèyí Mákindé sí gbogbo wọn lẹ̀ ní iná lọ. Akíndélé, ẹ bá wa tan jẹ́ ẹ o. Ẹ má bínú, ẹ má bínú o, wọ́n pa náà ni o, wọ́n pa náà ni o, wọ́n pa náà ni o. Ẹ ní bínú sí wa. Ẹja afẹ́dọ́gbọ̀n àwọn ilé bóyá lè rí iná kékeré ìtàn. Ẹ má bínú o. Àmúra rẹ̀ lé àròpọ́jọ́ ti lọ pé wọn ò ní paná, wọ́n sì lè má tún pẹ́ tàn báwọn. Nàìjíríà la wà, bá a ṣe máa mánéjì ẹ̀ máa ní kò sí nǹkan kan àní sá lọ.
Àwọn ò sì ní lọ sọ pé èyí sọ pé orí mi ti yí kí n lọ bẹ́ síjọba, a sì jọ máa rọ́ọ̀fù ẹ̀rù tí gbọ̀ bá dá àjọjọ́rọ̀ rẹ̀ ni. Mo wá rí ọmọkùnrin, ó fẹ́ díje fún kánsílọ̀, ọmọ kékeré ni. Mo bá àwọn ìyá wa gbogbo ẹ̀ ń bẹ̀, àṣé gbogbo ìgbà mẹ́wàá tí ń ṣẹlẹ̀ táwọ̀ ọmọ ti fẹ́ bá wa tán náà ń ṣe. À ń rọ ìjọba wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, àwọn Yorùbá Nation onírọ́ tí wọ́n lọ sílé ìjọba tán láwọn ti kọlu ilé ìjọba o, a fẹ́ kí ìjọba náà bá wa fòfin kọlù wọn. A fẹ́ kí ìjọba náà bá wa fòfin kọlù wọn. Torí pé Yorùbá ní pé má fòkó bàbá mi sọ̀nà, ọjọ́ kan lèèyàn ń kọ̀, ọjọ́ kan lèèyàn ń kọ̀. Fún àwa tí a rí fídíò wò, ẹja tó fi hàn wá. Ẹ má bínú tí nẹ́tíwọ̀kì wa bá ń tó bá bí iná wa bá lọ lẹ́ẹ̀kan. Fídíò tá a kọ́kọ́ rí dànà, fídíò ní ìgbà tí wọ́n wọ sẹkítẹ́rìàtì.
Má yàn fún, má yàn fọlọ́pàá, èmi ni kò yàn fún.
Wọ́n ń kọjú ìbọn.
Èmi ni mo pè wọ́n. Ó lè yan bọ́yẹn mọ́ ni. Èmi ni kò yàn fún náà. Má yàn bọ́ fọlọ́pàá, èmi ni kò yàn fún kí èmi ni kò yàn fún, má yàn bọ́ fọlọ́pàá. Ọlọ́pàá wá ṣiṣẹ́ wọn ni. Èmi ni kò yàn fún. You didn't speak to anybody. You didn't speak to anybody.
Ẹ̀ tó lídìí wọn wá nù, wọ́n wá gbà kóso ọkúpà wọn. Ẹ̀pẹ́ láwọn tilẹ̀ ti yan interim governor wọn tẹ́lẹ̀ pé wọ́n lọ́ máa gbàjọba.
You invaded this place. Whom did you take permission from? I was talking to you, you were talking to somebody that you should be listening to what I'm saying. If not, what will you do?
Ṣe gbọ́ nǹkan?
What will you do? This is a normal setting that you people should not disrupt. It's a normal setting that you people should not disrupt. Now he's pointing gun at the police that he wants to shoot the police. If it's an army, if it's an army, if it's an army, then you should point gun at the policeman.
Ṣe gbọ́ nǹkan? Wọ́n lámìlẹ̀ àmì Nàìjíríà, Yorùbá Nation Army.
Ìbọn olóńgbà ṣe ọmọ ẹni tó bá shoot ọlọ́pàá kó shoot èmi. Let him shoot me. You will go out, oh. You will go out. You will go out because you didn't take permission before you enter Secretariat.
Ṣe gbọ́ nǹkan?
This is governor's office, so you don't have the right to just come in. Can you just come into the governor's office without invitation?
Ní governor office.
It's not done. It's not done. It's
Sẹ́rí nǹkan báyìí, sẹ́rí nǹkan báyìí. Ní governor office ni wọ́n tún lọ tí wọ́n sì wọ secretariat. Wọ́n tiẹ̀ tó kó bàdá ní ten point ìbọn sí ọlọ́pàá. Wọ́n ní sọ́jà àwọn ní Yorùbá Nation Army kọ́ ni. Ẹ̀yin pípù ẹ pẹ̀lẹ́ wọn, ẹ tún pẹ́ lọ́rùn gandan wò. Àwọn ìyá wo ló bí àwọn bàbá wo ló bí àwọn wèrè? Ta ló bí wọn náà? Ọmọ ṣe á gbọ́, bọ́mọ bá gbọ́ yóò parẹ́ náà ni. Àbí ọlọ́mọmọ wàá já ya dìdìrín ká mọ́ ọlọ́mọmọ já bí arìn ẹ̀rìndínlọ́mọ. Kéèyàn ó sì lórí láyà kó sì máa kọ lẹ́tà sí ikú. Ṣé mọ̀ pé wọ́n ti sọ ńgbà náà pé àwọn ti yan gbogbo interim government pé tó bá yá wọ́n kàn lọ́ máa take over ní tí Dúpẹ́ Onítìrí ń sọ. Ìjọba ò sì pé Dúpẹ́ Onítìrí báyìí, wọn ò sì wá kan kí wọ́n mú un. Kí ló ń délẹ̀ yìí o? Ṣe rántí ìgbà tẹ́ ń sọ ńgbà yẹn, àwọn jagun ni, àwọn sọ kínní kan di battlefield. Mo ní ibo lẹ fẹ́ ti jagun? Sílẹ̀ Yorùbá náà lẹ́sọ̀ di battlefield tẹ́wàá kọ́mọ Yorùbá sínú wàhálà. Àgbà ẹ má kó wa sínú wàhálà. Ṣe ti wá rí báyìí? Ṣe ti rí báyìí? Ní táwọn Dúpẹ́ Onítìrí ń ṣe nìyí o. Wọ́n sì mọ̀ọ́mọ̀ ṣe léyìí torí iyì àti ẹ̀yẹ àti pípadà tí Ìgbòho Òòṣà náà ń padà tọ́mọ̀ yìí pé tẹni tẹni tàkísà tààtàn Ẹ jẹ́ ká fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní full support. So ṣé ẹ sì rò pé àwọn ó bìlífù pé Sunday Igboho ńlọrọ̀ wọn, a jẹ́ pé nǹkan ṣe làákàyè wa nù. Ẹ̀yin yìí náà ni ẹ̀yin lẹ ti ń pariwo occupy, occupy. Ìjọba, ẹ mọ̀ṣẹ́ ẹ̀yin iṣẹ́ o. Béèyàn bá kóbọn wọlé ìjọba, ajá tó bá wọlé ẹkùn ni o, ìlọ̀rọ̀ wọn dì o, torí pé àrífín yìí ń pọ̀, àrífín ń pọ̀. So ṣé ẹ fẹ́ pa gọ́vnọ̀ ni? Ẹ fẹ́ kidnap gọ́vnọ̀ ni? Àbí kí lẹ fẹ́ ṣe? Ìbéèrè tá à ń béèrè ni iwájú gọ́vnọ̀ ọ́fíìsì ni. Ẹni tí ò bá mọ secretariat, ibi tẹ́mi ti ṣe kékeré dàgbà ni, kò rújú. Iwájú gọ́vnọ̀ ọ́fíìsì níbi tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n ti wọ, kì í ṣe pé ta secretariat, wọ́n ti wọ inú ilé gangan. Now, kí ni mission wọn? Kí ni mission wọn? Ṣé wọ́n fẹ́ kidnap gọ́vnọ̀ ni? Ṣé wọ́n fẹ́ pa gọ́vnọ̀ ni? Léyìí tọ́lọ́run ò ní fún wọn ṣe. Ká sì dákẹ́, ká máa wò, ká máa sọ̀rọ̀. À á sọ̀rọ̀ o, gbogbo ìlú ó sì gbọ́. À á sọ̀rọ̀, gbogbo ìlú ó sì gbọ́. Kí Dúpẹ́ Onítìrí ó jáde wá sọ̀rọ̀, àwọn ni occupy. Ẹkúnmẹ̀mí ò ní sàmòsí nígbà bàbá wa Bánjí Akíntóyè àti Ìgbòho Òòṣà táwọn náà ń pariwo, èmi dá wọn lágbọn ní irọ́ ni, kò lè possible. Yorùbá Nation báyìí ní bóyá ní bóyá ní ṣe possible. Nígbà táwọn sọ àgbà títí December, nígbà mo ní kílẹ̀ ń gbà nígbà táyì sọ máa ná historian lèmi, èèyàn ẹsẹ̀ wá béèyàn jí mi lójú oorun yóò wá ẹsẹ̀ á máa júwe ilẹ̀ Yorùbá fún mi, ìmọ̀ ibi tí Yorùbá dé dúró, ìmọ̀ ibi tí Yorùbá lọ. Ìta à ń béèrè fún bó o láṣẹ lẹ́ni ní musàn tá à ní mú kíkan, ká kọ́kọ́ ní ọmọ wa kọjá rẹ̀. Èyí tá a wà á ní àfẹ́ dìdìrín o, kìí kàn ṣe pé torí ipá wa ni ẹ̀kànjá taari dìdìrín kan síwájú tí wọ́n kàn lọ gbá ń pàkọ́ ni jókòó bẹ́ẹ̀ o, àfẹ́ o. Èyí táwọn gan-an tí ẹ mọ̀ yìí pé ó lè yí àwọn lágbo dáná ìdẹ̀já taari iwájú o. Léyìí tó ṣe pé yóò wá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, táwa náà ó sì rí nínú ìwà, nínú ìṣe, nínú ọ̀rọ̀, nínú ìrìn rẹ̀ wípé Yorùbá lélẹ̀. Ìdínú táwa fi ṣàtìlẹ́yìn fún Tinubu. Tẹ́ bá rántí mo ní tẹ́ bá ní Tinubu ló pàyà yín, èmi náà ò níyà, ó pàyà tèmi náà. Ṣé ẹ ti gbàgbé? Tẹ́ bá ní Tinubu ló pa bàbá yín, èmi náà ò ní bàbá, bó ti pa bàbá tèmi náà nu. Ẹ ṣáàjà ṣàtìlẹ́yìn fún, torí ẹkún tẹ́ ń sun nìyẹn. Tí Tinubu bá wá débẹ̀, ní tá a máa béèrè fún kì í tún sọ̀rọ̀ Yorùbá Nation ló ń kàn. You are just wasting your time. Àtúntò bó o lówó wa nílẹ̀ Yorùbá, bó o lọ́rọ̀ wa nílẹ̀ Yorùbá, bá a ṣe ṣe láyé àwọn Awólọ́wọ̀, láyé àwọn Akíntọ́lá, bó o ní òṣè ní máa lo òkè ọ̀yá, tó ṣe wípé àtúntò ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá tí ó wà. Tàbá fẹ́ dókòwò, yálà ilẹ̀ Haúsá ní ilẹ̀ Ìgbò ni o, a ní ká má dókòwò, ṣùgbọ́n owó wa kìí ṣe pé ká pawó nílẹ̀ Yorùbá ká máa kó lọ òkè ọya. Àtúntò lákọ́kọ́ béèrè fún. Second, a sì béèrè fún state police àti àwọn aṣọ́gbó. Gbogbo ẹ̀ náà là ń sọ ń gbà yẹn. Ẹ wá àwọn bo là ń bá a lọ. Prógámù ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ àtótò, torí tí ń bẹ̀yìn náà lẹ́rù ní bèmí náà lẹ́rù wípé tí Tinubu bá ṣe dáadáa, ọdún 4 ló lò ní o, ọdún 8 ló lò ní o, yóò kú òun bẹ́ẹ̀ náà. Tó bá bọ́ sọ́wọ́ àwọn ará bíbò òun ò sí ní balẹ̀ jẹ́. Ṣùgbọ́n tá a bá padà sí àtúntò tí region kọ̀ọ̀kan bá ń dá ètò ọrọ̀ ajé rẹ̀ ṣe, ibi tí a ti ṣubú ń jọ́ sí a ti kọ́gbọ́n bẹ̀. Apá ní regional military ni ìyàtọ̀ jẹ wá, Obama ti jẹ wá, torí àwọn wèrè Yíbò wọn ò ní wá láwọn ò ní dìde wá pa premier wa, tá a sì lọ́mọ ogun tiwa. Wèrè la fi ń wo wèrè láàfijọ́ ṣe. Táwa ń pariwo ń gbà yẹn nu pé àtúntò ìní ọ̀kọ̀ọ̀kọ̀ wà. Tàtúntò bá wà in the nearest future, lọ̀rọ̀ pé tá a bá fẹ́ dá dúró ká dá dúró ìní òtò wáyé. Ṣùgbọ́n àkàsáàmú girigiri, Yorùbá Nation now now, Yorùbá Nation now now, ṣe ti wá gbà now now? Ẹ ti gbà now now.
A rò pé wèrè ara yín ti sàn ní nígbà tá a gbáriwo yín mọ́. A rò pé wèrè ti sàn lára yín, àṣé èsàn lára yín. A rò pé wèrè ara yín ti sàn ni. Ẹ fẹ́ dá wàhálà lẹ́lẹ́ Yorùbá. Ọ̀dà o, ẹ sọ kí ni kọ́ọ̀sì ẹ fẹ́ fi dá wàhálà lẹ́lẹ́ Yorùbá. Ẹ sọ fún mi o, ìdí tẹ́ fẹ́ fi dá wèrè yín àṣẹ tiẹ̀ lóògùn gbogbo ògùn tí wọ́n tú lára yín. Àwọn Fúlàní ń dà wọ́n láàmú nílọ́ra, wọ́n pa àwọn ọba lẹ́kìtì ẹ̀ lé lọ, ẹ ti ya wèrè, ẹ̀yin wèrè nàkí. So gọ́vnà wa lẹ̀ ń lé kiri. Ẹ pẹ́lẹ́wọ̀n jọ̀bọ lọ, ẹ pẹ́lẹ́wọ̀n jọ̀bọ lọ. Kí ló dé? So ìjọba ẹ gbọ́dọ̀ pèsè ètò ààbò tó péye káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá, pàápàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Torí àwọn ará bíi gbogbo ibi tí wọ́n bá dẹ̀ wà, ẹ gbọ́dọ̀ flush wọn out. Ẹ jẹ́ á mọ̀ ìwádìí àwọn tẹ́ ẹ mú, níbo wọ́n ti ń tírèèni wọn. Ìjọba ẹ gbọ́dọ̀ mọ̀. Ẹ mọ̀ ṣe ní nǹkan tá a kàn ṣe ẹsẹ̀ ìjà fi wọ́n lẹ̀. Àwọn eléyìí sọmọ Yorùbá ọ̀dàlúrú ni wọ́n, alábọ̀dé ni wọ́n o. Wọ́n fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni. Àwọn ọ̀gá wọn sì ní àwọn ni wọ́n ń lébẹ́ẹ̀lì àwọn èèyàn lálábọ̀dé. Gbogbo èèyàn lálábọ̀dé lójú àwọn ọ̀gá wọn, a sì mọ àwọn tí ń tì wọ́n. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá wọn ò ní jáde láyé níbi tí yàrá ti ń jọmọ Yorùbá. Wọ́n pa ọba lẹ́kìtì ẹ̀ lérí wọn ń bẹ̀ kí wọ́n lọ. Wàhálà fẹ́ dé ní Ìṣọ̀kan Estate ní bàbá àgbà nílùú Ìbàdàn ní Ìdó local government. Ojú ẹsẹ̀ torútorú gómìnà lọ, wọ́n gbà àwọn èèyàn dìde, wọ́n gbà àwọn òṣìṣẹ́ aláàbò dìde, kálàáfíà ọ̀sà lè wà ń bẹ̀. Àwọn wèrè yìí ọ̀ lọ o. Torútorú làwọn tọrọ sí kàn bẹ̀rẹ̀ sí ní pèsè ń pariwo ẹgbà wá o, kí wọ́n mọ̀ wá àwa kọ́ la pa màálù àwọn Fúlàní o, àwọn ọmọ bíi tí wọ́n ti jẹ nǹkan o, àwọn wèrè yìí ọ̀ lọ o. Ìlú ló wù wọ́n kí wọ́n dàrú, kí ni wọ́n fẹ́ jẹ lérè mbẹ̀? Ká sì máa wò kẹ́ ẹ bàlújẹ́ torí pé ẹ̀rù yín ń bà wá, àbí èyí tẹ́ ẹ ti ya wèrè, ẹ lóògùn, ẹ lóògùn. Ìjọ tẹ́ ẹ ti kó òkè ẹsẹ̀ pẹ́pẹ́yẹ tẹ́ ẹ ti kó jáde tẹ́ ẹ ń ṣépè fún bàbá yín, bàbá yín náà rèé o. Sóògùn yín ràn wá, ẹ lóògùn, wèrè ń ṣe yín, wèrè wèrè gidi ń ṣe yín. Èyí tẹ́ kí wọ́n kó láàrò kí wọ́n lọ tọ́jú, èyí tẹ́ kí wọ́n dè mọ́lẹ̀ kí wọ́n fún lágbo wèrè mu, ẹ lóògùn. Wá ń kó oògùn ń dóògùn mọ́ra ń lọ ilé ìjọba. Àbẹ́ ẹ̀mọ̀bọ̀n tí ń bẹ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ aláàbò ni. Àwọn ọ̀bọ̀n takotako gbà kankan ọgbọ̀rún lọ, èèyàn jẹ méjì rẹ ẹyọ kan ni. Èyí tẹ́ ti ya wèrè. Ẹ lọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀, bọ́ ọ bá kú okú gífà ọjà fúnlẹ̀ Yorùbá. Dáradára ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ju àwọn gómìnà ilẹ̀ Yorùbá lọ, ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ju àwọn ọlọ́pàá tọ́jọ́ ọmọ Yorùbá, ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ju àwọn sójà tó jẹ́ Yorùbá, ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ju àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá lọ. So ó ní gbogbo àwa ànífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá àbí tá à ń fi ń pariwo fún yín pé ìrádaràda lẹ̀ ń ṣe yìí. Ṣé bí wọ́n ṣe ń gba Yorùbá nation mi? A pariwo ń gbà náà. Nígbà ọ̀rọ̀ Yorùbá nation ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mú wa lọ́tàá táwọn sọ pé irọ́ lè léyìí wọ́n kà wọ́n pípín kà fi méèkì owó. Ẹ lọ wọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn tẹ́ ń ṣe kí nígbà náà program wọ́n tún ti padà ní ìsìn, wọ́n ti ń yí program. Ẹ mú yóò táwọn àwọn ìwèrè fi méèkì oríṣiríṣi. Àwọn ti lọ United Nations, àwọn ti ṣe kinní kan, ẹ kú oríire o, àti gba nation wa o. Sí dìdìrì lẹ́yìn ni wèrè kankan fọpọlọ yín ṣeré, wèrè kan fọpọlọ yín ṣeré, orí yín ò sì pé. Arọ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀, a fẹ́ mọ wúlẹ̀wúlẹ̀ àwọn wo ló rán wọn, níbo wọ́n ti ń tírèènì, níbo wọ́n ti rí àwọn aṣọ tí wọ́n wọ̀. Kí ló dé lọ fẹ́ dalẹ̀ Yorùbá rú? Àwọn wèrè ìnàkí gbogbo, kí ló dé fẹ́ dalẹ̀ Yorùbá rú? Ìdáradá òsì nǹkan nǹkan ó tẹ̀ wọ́n tún bá a sọ̀rọ̀. Ṣé mọ̀ ìjọba, mo máa ń sọ fún wa yìí pé nínú ẹni tó lẹ níjọba, ìjọba ló lẹ jù. Ọ̀lẹ tó bá ń ta ló yọ̀lẹ jù ìjọba. Kí ni ìjọba fi yọ̀lẹ? Ìjọba mọ̀ wò pé wìrì ilé yóò jẹ́ nǹkan kan, ẹni tá a kàn fi dànù. Àbẹ́ ẹ̀mẹ́sẹ̀ ń pè níjọba ni. Tíjọba bá ní pé tó ọyẹ ẹgbẹ́ katapila láti bí ẹ̀sà, nígbà bá tó sọ fún yín pé tó ni ẹ̀ka àwọn ọmọ ogun ẹ̀kọ́ ẹ̀yẹ máa wọlé nṣó tàbí ó bìjọba. Ìjọba tó wá ṣe sùúrù wípé Ẹ jẹ́ ṣàánú wọn, ọmọdé ń bẹ́nu wọn, àgbà ń bẹ́nu wọn. Ìjọba tó wá ìní nígbà tí ìjọba bá ń wọ aráàlú tàánú tàánú, ìjọba wà á lẹ, ìjọba sì fẹ́ ṣe nǹkan. Ìjọba, ẹ wo ọ̀rọ̀ Circular Road tí Sahara Report gbé, wọ́n ti ń gbègbèkúgbè. Èèyàn kúnlẹ̀ ń bẹ gómìnà, ẹ kò bá dúró máa bá gómìnà sọ̀rọ̀ ni. Bí èèyàn bá ti rin nǹkan lọ́nà àìtọ́, ó kúnlẹ̀ rojọ́ wájú ìjọba, mọ́ ń tanra rẹ̀, mọ́ ń tanra rẹ̀. Bàbá ni ó kúnlẹ̀ ń bá gómìnà sọ̀rọ̀. Iyì ń bẹ́lẹ̀ Yorùbá, àpọ́nlé ń bẹ. Ọmọ ṣe a máa kúnlẹ̀ fọ́gà, àbúrò a máa kúnlẹ̀ fún ẹ̀gbọ́n, aráàlú a máa kúnlẹ̀ fún jóyè, wọ́n a máa kúnlẹ̀ fọba, wọ́n a máa kúnlẹ̀ fádájọ́, wọ́n a máa kúnlẹ̀ fáwọn alágbára. Àwọn tọ́rọ̀ ṣẹlẹ̀ sí, wọ́n mọ̀ ibi tọ́rọ̀ fọ́ sí ń bẹ̀. Wọ́n dẹ̀ ní gómìnà wọn, àwọn obìnrin tọkùnrin ó kúnlẹ̀, ìjọba ẹgbà wa, ẹ ṣàánú wa, ìkúnlẹ̀ la fi ń bẹ̀jọba ní Sahara Report wa ń gbé. Ẹni tó àwọn tẹ́lẹ̀ àwọn fẹ́ ṣe president inú kọ́ mọ́ tẹ́ ń pè ń culture. Kẹ́ ẹ tó ralẹ̀, chaati ilẹ̀, ẹ kọ́kọ́ lọ yẹ̀ wò ilẹ̀ tá a fẹ́ ra o, ṣèjọba ti gbabẹ̀ àbíjọba ò gbabẹ̀. Tẹ́ ẹ bá lè ṣe sí ọ̀fọ̀, ẹ ṣe rẹ́ kọpì. Nígbà bá ní rẹ́ kọpì yín lọ́wọ́, tó bá tiẹ̀ wá wà rántí pé ìjọba fẹ́ lo lẹ̀ lọ́jọ́ iwájú, ìjọba ò ní gbàmọ́bínú àbíbò míì. Débi pé gbogbo aládẹ gbọ́ interview yẹn, etí wa ò di ojú wa ọ̀fọ́. Gọ́vnà ní gbogbo àwọn èèyàn tọ́rọ̀ ṣẹlẹ̀ sí, àwọn ó kó wọn lọ síbòmíì tó dáa. Kí la tó fẹ́ kó ṣe? Circular Road yìí, ó ní tẹ́ fẹ́ fi ṣe orí fúnlẹ̀ Ìbàdàn, èbí kí Ìbàdàn ó bá lè dùn ún rí ni. Láti ọ̀dọ̀ wa lókè Adú tó fi lọ dé Mọ̀lété, ṣé kò ti expire ni? Agboolé tí mọ́tò ò lè wọ̀ kọ́lọ́pọ̀ ńbẹ̀, ṣé kò ti expire? Ẹ̀dá ìtanra wa. Ó lè má jẹ́, ó lè má jẹ́ jọba òní, ó lè má jẹ́ tìǹtì ń bọ̀, ó lè má jẹ́ lọ́dún 10, ó lè má jẹ́ láàdọ́ta ọdún. Láti òkè Adú wa lọ dé Mọ̀lété, wọn ó sì lẹ́fù ẹ̀ lọ́jọ́ iwájú. Ṣébí kílù ọmọ wà bí oko náà lọ ni. China ṣe 50 years program, wọ́n wó gbogbo ilé wọn, wọ́n tún mí kọ́. Àwọn ẹ lọ wo gbogbo bẹ, àwọn bàbá tó nílé yìí dà, wọ́n ti lọ, àwọn ajogun fálókù. Ṣébí ìlú ó ṣe máa rí nu? Tí wọ́n wá fẹ́ ṣe circular road, ẹja fi iye báyìí lẹ̀ ń bí, ká fi iye báyìí lẹ̀ ń bí, kíjọba ó tó fáwọn èèyàn, àwọn onílé iṣẹ́, school, hospital complex tí wọ́n dẹ̀ sí tí ó dùn rí. Ṣèjọba ò tó try? Tá bá dẹ̀ lọ, mo ń lọ láti àpáta mi, mo ní mo fẹ́ tó ọ̀nà yẹn. Mo rí ọ̀nà kan tí wọ́n tún ẹ̀sẹ̀ ṣe láti àpáta tó lọ bọ́yọ́nà ẹlẹ́bú lọ́lọ́ já níbí kan ni o, láti Ọmí dé Ìdó tí ń gba wákàtí kan, tọ́kadà ọmọ rì, tí mọ́tò ọmọ rì, ìṣẹ́jú 12 ní báyìí. Bákan náà, ọ̀nà Èrúwà wọ́n ń ṣe, ọ̀nà Ìbàdàn sí Ìṣẹ́yìn gómìnà yìí ló ṣe, Ìṣẹ́yìn sọ́yọ́ gómìnà yìí ni, Sógbómọ̀ṣọ́ gómìnà yìí ni, àìmọye bámbámbámbám. Ẹ lọ wo gbó nígbà tí mo wà ń gbòòrò lónìí, ẹni tó wá láti Èkó tó rí gbogbo géètì lọ sọ́nà Ìwó Road, ó rí i pé ìyàtọ̀ ń bẹ ń bẹ. Kí ló dé? Díẹ̀ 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 ni, kò bàjẹ́ lọ́jọ́ kan, a sì lè tún ṣe tán náà lọ́jọ́ kan. Díẹ̀ díẹ̀ ni nǹkan bàjẹ́, díẹ̀ díẹ̀ láti mọ tó nǹkan ṣe. Kí ló dé? Àwọn àṣẹ ẹkú mọ̀ mí, bíjọba bá ṣe tó kù díẹ̀ káàtó, àwọ̀ sọ nígbà tí mi ń sọ lóṣèlú. Mo fẹ́ bẹ̀rù ẹ tí bá ń gbowó lọ́wọ́ ìjọba ló lè bẹ̀rù ìjọba, àmọ́ tí ẹ bá ń ṣe tó bá dára sọ. Ẹ̀yin wèrè, ẹ wá lọ, wọ́n ti lọ occupy Ọ̀yọ́ State Secretariat o. Ẹ̀yin tọ̀sùn, ṣé ẹ rí wọn lọ́sùn? Ẹja tiẹ̀ fojú òpó lẹ̀. Ẹ̀yin tọ̀sùn, ṣé ẹ rí wọn lọ́sùn o? Àwa ti Ìbàdàn la rí wọn o. Ẹja mọ̀ bóyá ẹ̀yin tọ̀sùn rí wọn, á fojú òpó lẹ̀. Fún àwọn tó láwọn ń pe nọ́mbà wa, Airtel wa, 0802323687432, kò lọ o. Ọ̀rọ̀ àmọ́ ẹbí kọ́lọ̀ ó ṣàánú láì ta tí ń lò bọ̀, a ti lọ ṣe ọ̀rọ̀ NIN rẹ̀ bí ẹ̀mẹ́ta, kò tó ṣiṣẹ́ mọ́ bẹ̀ tó ń lọ lórí WhatsApp. Orí WhatsApp nìkan lẹ lè pè wá sí, ẹ lè pè direct kó lọ o, ẹ lè pè direct kó lọ, orí WhatsApp nìkan lẹ lè pè sí. Wọ́n ti ọkú báyìí o. Ẹja wa máa bi àwọn èèyàn, ẹ̀yin èèyàn wa ní kí lorúkọ ẹ̀ lọ́sùn, lọ́sọ̀gbò, Ẹ̀yin èèyàn wa lógùn, bó o ní ṣé wọ́n occupy ibẹ̀ náà? Ẹ̀yin èèyàn wa lẹ́kìtì ládó, ẹ̀yin èèyàn wa lákùrẹ́, ẹ̀yin èèyàn wa níkẹjà, ẹ já mọ̀ bóyá wọ́n occupy ibẹ̀ náà o, torí àti rí wọn o, wọ́n occupy wa nìbàdàn. Ẹ pè sórí WhatsApp nìkan lè pè sí. Ẹ pè sórí WhatsApp, ẹ pè sórí +2348023687432. Ẹ já wò bóyá lè bá wa rí pin síbẹ̀ ní ká fi pè tá a fi bá wa dá sí ètò. Àwọn ọmọ Dúpẹ́ Onítìrí ti wá occupy ilé bàbá wọn o, wọ́n ti wá occupy o. Ẹ̀yin wèrè ìnàkí rádaràda. Àti pin nọ́mbà yẹn, ẹnìkan ti wà lójú òpó. Hello.
Hello.
Ẹ ti wọlé, ẹ bá wa yín tẹ́ ẹ fi ń gbọ́ wálẹ̀ o.
Ẹ wà kálẹ̀.
Ẹ kú alẹ́ o.
Ah, ó wọ̀ lágbára gan o.
Yorùbá Nation ti gbàjọba.
Nígbà tó ṣe pé wọ́n mu ògógóró yó àbí ọmọ tí yó.
Oògùn, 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 àwọn àfọ̀ṣẹ, àwọn èpè tí ń gbé jáde nù.
Ṣé ìjàpá lóògùn ní oṣù náà díẹ̀ ẹ rí Àbújá lọ.
Àwọn Fúlàní ń dà wá láàmú, wọ́n pa ọba lẹ́kìtì, wọn ò lọ, wọn ò kóògùn lọ.
Ẹ fi ògùn yín, ẹ fi ògùn yín kẹ́ fi bá wa mọ́ sọ́bọ́dà.
Ta ló lè lálùdé lọ́ba pọ̀pọ̀ kólókóló láìsí o, àfi tako tako.
Ẹ wá lórí láyé àkótó tó wá lóbìnrin láàrin wọn, mú obìnrin wo obìnrin bìnrin ò wá ní ẹrẹ́kọ́nà rẹ̀ ò sọ fún ọ pé tó fẹ́ ṣe yìí pé ẹ jẹ̀bi bọ̀ bẹ́ẹ̀ ni.
First lady nìyẹn, tá bá ti gbàjọba tán, first lady nìyẹn, àbí?
Ẹ wo ikú ẹsẹ̀ yẹn, treasonable felony ni.
Èwo lẹ̀ ń pè bẹ́ẹ̀? Àìgbé ìbọn ọ̀mọ̀jẹ́ mi ọ̀gbọ́n tẹ̀ wí. Èwo ni felony?
Ẹ ẹsẹ̀ yẹn, wọ́n fẹ́ number one, ẹ fẹ́ gbàjọba, ẹ wá kàdà, ẹ tún kó bọn lọ. Tẹ́fẹ́ dìtẹ̀ gbàjọba, ikú ni wọ́n máa ń dákun lọ, ikú nìyẹn.
Ikú.
Death sentence ni.
Death sentence, wọ́n máa ń pa wọ́n.
Òfin ìjọba fẹ́. Wọ́n máa ń pa wọ́n.
Áfíríkà pọ̀, Nàìjíríà pọ̀ náà. Nàìjíríà pọ̀.
Ìjọba.
Ọmọgbẹ̀ni ọmọ kí ni òpìlẹ̀ pa.
Ìjọba tí gbogbo aráàlú dìbò yàn, gbogbo ìmọ̀ nǹkan kó jẹ́ ìjọba ológun gan ní ẹ fẹ́ gbà, wọ́n pa wọ́n náà ni tẹ̀sẹ̀ yẹn. Àwọn tó sọ pé ìjọba táwọn aráàlú tá a bọ́ ní òòrùn, tá a bọ́ ní òjò, tá a dìbò yàn, ẹ wá fẹ́ gbà.
Wọ́n fẹ́ dìbò local government báyìí, tẹ́ bá rí gbogbo sẹ́rí, mo ti ríru campaign táwọn nǹkan ṣe lélẹ́yìí àní gómìnà sí wọ́n lẹ̀ ní pé no, gbogbo ẹgbẹ́ òṣèlú ẹ dìbò, campaign gbogbo àti APC àti PDP àti SDP, gbogbo wọn ń ṣe campaign káàkiri àti Labour.
Bó ṣe dáa nìyẹn. Bó ṣe dáa ni, bó ṣe dáa nìyẹn, bó ṣe nígbà tó bá níjọba tí ń jẹ́ ìjọba àwa ara wa náà nìyẹn.
Mo kú mọ̀, èmi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ mi èso lóṣèlú, Tinubu lèmi ń ṣe. Kì í ṣègbà tọ́rọ̀ Tinubu fẹ́ lọ fún presidency, ẹ lọ wo ètò mi láti bí ọdún 10 bí mo ṣe ń sọ tèmi nu. Ṣùgbọ́n Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, à ń sọ tí ń ṣe ìtí gómìnà wa tàná ṣe, òun ó tún gbé, ó ti ń kọjá bẹ́ẹ̀, torí pé ìjọba ọmọ àtútúgbé níjọba tá a sì fẹ́ náà ní kálàáfẹ́ ó wà nílùú.
Kò sí rán bẹ́ẹ̀.
Akílódé?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n fẹ́ pa Ṣèyí Mákindé ni àbí wọ́n fẹ́ kidnap ẹ̀? Ìbéèrè kan tẹ́mi máa béèrè nù kó torí kò yé mi.
Ọlọ́run ni fún wọn ṣe omi wọ́n rí pé omi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń tòrò ilẹ̀ àwọn fẹ́ dàrú yẹn, Ọlọ́run ni fún wọn ṣe.
Ẹ dáradára, ìbéèrè tẹ́mi sáfẹ́ bí wọ́n nù, kí ni àjẹ́ńdà wọn láti lọ gọ́vnọ̀?
Ọlọ́run fún wọn ṣe.
Kìí ṣe pé wọ́n lọ sí secretariat pé wọ́n wà ń tà, gọ́vnọ̀ office gangan, iwájú ibẹ̀ ní gbogbo fíìmù yẹn ti ń ṣẹlẹ̀.
Ibùjókòó number one citizen Ọ̀yọ́ State ni wọ́n lọ. Kí ni mission wọn?
Ọ̀gá wọn náà, ọ̀gá wọn níbo tí ẹ̀ lọ̀gá wọn wà gan náà, occupy occupy tó ti kí wọn pé a ti gba orílẹ̀-èdè wa o, tẹ́ ti yan mínísítà, tẹ́ ti yan gọ́vnọ̀.
Fídíò màá send fídíò ọ̀gá wọn sí ẹnìkan, send ẹ̀ sí mi. Ọ̀gá wọn náà ti jókòó bíi president kò ní ààrẹ wọn, ààrẹ obìnrin àkọ́kọ́ tá a kọ́ ní Nàìjíríà lẹ́ Yorùbá.
Ọmọ wa ga dìdìrí mọ̀ wá, dìdìrí mọ̀ ṣe é wò, kò ṣe é bí lọ́mọ. Ẹja tó fẹ́ lòmíì láǹfààní kí wọ́n pè. Ẹ̀ka ẹ̀rọ tá a fi pè wá náà ní +234 +2348023687432 náà la fi pè. Ayé occupy la wà o.
Lẹ́ẹ̀kan sí òǹkẹ̀rọ tẹ́ fi pé WhatsApp nìkan ni o, direct call kò lọ báyìí, direct call kò lọ báyìí, WhatsApp nìkan ni. Àbí ká fi, ẹ jẹ́ ká fi ti normal call kan lẹ̀. Ẹ lè pè sórí 08054749015. A lè pè sí ká lò yún bẹ́ẹ̀ lálẹ́ ká lò. Ẹ lè pè ní tẹ́ bá fẹ́ pè ní direct call, ẹ lè pè sórí 08054749015. A lè pè sórí ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe pé orí WhatsApp ni, ẹ ṣáàjà pè sórí +2348023687432. Ìyá wa, occupy, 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 occupy. Gẹ́gẹ́ bí wọ́n bá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa o, ìtaari ni wípé àwọn tí wọ́n dì há mọ́ra wọ́n ní láti gbé ogun lọ sí secretariat nìbàdàn, wọ́n sì wọlé ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ léyìí tí ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé tí wọ́n ń darí ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ làbárí tí wọ́n gbé ogun lọ. Ẹnìkan ti pè. Ẹ kú alẹ́ o. Ẹ kú alẹ́ o.
Bọ́lá kóòtù.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ mi ni Ọláyàdé Ẹ̀sìn Abdullahi.
Láti bo lẹ ti ń pè o?
Láti Èkó.
Láti ìlú Èkó. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti occupy Èkó náà?
Àwọn àti ọ̀pọ̀ Èkó mọ̀ tó yà wá lẹ́nu.
Ẹ̀yìn wá jẹ́ o, àwọn ò lè gbà o. Ó ṣe jẹ́ Ìbàdàn nìkan ni wọ́n occupy.
Tọ́ bí àwọn èèyàn wa ti ń wọ́n ti ń ronú, ẹlòmíràn á kàn máa yọ ara ẹ̀, máa fa wàhálà sí ẹ̀ lọ́rùn. Gbogbo àwọn tán náà bọ̀ pupa yẹn, ṣé mọ̀ pé ẹ̀wọ̀n náà fi ń ṣeré yẹn, ikú gan náà fi ń ṣeré.
Ẹnìkan ti sọ, wọ́n ní treason and felony, wọ́n pè wọ́n ní ikú ni, death sentence. Mo sáà ti gbọ́ death, mo sì gbọ́ sentence, ó yé mi, mo gbé èbùdé bẹ́ẹ̀ wọ́n.
Ipá gbàjọba náà ń pè é. Ipá gbàjọba náà ń pè é. Òun ni a ṣe ń tẹ̀lé ètò ìtajà ń sọ pé Yorùbá nation ó máa wà difficult díẹ̀ láti gbà bí ṣé Yorùbá ò bá dá tó ń bá kọ́kọ́ sí
Sáwọn àwọn wèrè ìnàkí tí wọ́n lídìí wa rèé, sáwọn ilé àwọn wèrè, àwọn tí gbèsè ayé wọn gan òye tẹ́ láwọn fẹ́ gba o, àwọn fẹ́ gba òmìnira fúnlẹ̀ Yorùbá. Ẹ̀bùn gẹ́gbẹ́ ẹni kọ́ wá sọ nípa ìgbésí ayé rẹ̀. Dáradára.
Iṣẹ́ rí tí a bá èmi fẹ́ kí tí a bá tẹ̀kọ́ ní abẹ́gba Yorùbá nation, sọ̀rọ̀ mi yé, wọ́n ti ẹ̀ kọ́kọ́ restructuring kí àwa ọmọ Yorùbá ká kọ́ wà.
Ibi tá à ń sọ nù, ibi tá à ń sọ nìyẹn dáradára.
Tábà jẹ́ pé jẹ́ tàbí di kan náà tàbí control nǹkan tó jẹ́ tọ́ ti wa, ẹ̀hẹ́n, àwa lè sọ pé a fẹ́ go as a nation, ṣùgbọ́n a fẹ́ fi gbàjọba by fire by force, èrè ikú ni o, ikú lè rí ẹ o, kọ́lọ́ ń ṣàánú wa, ó dàrọ̀.
Ẹ ṣé gan ni. Ẹ pè wá sórí WhatsApp lórí +2348023687432. Yóò tiẹ̀ wù mí tí àwọn agbẹjọ́rò bá lè pè, àwọn tí wọ́n mọ̀ nípa òfin dáadáa, tó sọ pé àwọn tí ìfèdì kọ́ ní èbó tó tiẹ̀ ló ń gbà tí wọ́n bá sọ̀rọ̀. Ẹ jẹ́ tó kíní ń gbọ́, ó tiẹ̀ láwọn ìfèdì kọ́ ni, ẹ jẹ́ tó bẹ̀ ń gbọ́.
Má yàn fún, má yàn fọlọ́pàá, èmi ni kò yàn fún, èmi ni mo pè wọ́n, ó lè yan bọ́yẹn mọ́ ni, èmi ni kò yàn fún náà.
Ṣe gbọ́?
Má yàn bọ́ fọlọ́pàá, èmi ni kò yàn fún, kí èmi ni kò yàn fún, má yàn bọ́ fọlọ́pàá, ọlọ́pàá wá ṣiṣẹ́ wọn ni, èmi ni kò yàn fún. You didn't speak to anybody. You didn't speak to anybody. You came to invade this place.
Ẹ rí i pé báwọn Biafra ṣe máa ń múra nu ẹ̀yìn wò.
I was what?
You are watching
That what?
That I was there.
You invaded this place. Who did you take permission from? I was talking to you. You were talking to somebody that you should be listening to what I'm saying.
Èmi ò gbé èbó dáadáa.
If not.
Ẹ bá mi kọ sínú comment, invade yẹn, kí ni wọ́n mean gan-an pé we are invade? Nàìjíríà wọ́n ti wá di nǹkan o. Àwọn ọmọdé wà nínú eléyìí o, wọ́n invade ìbò governor office. Ẹlòmíràn pẹ́ lọ́rùn o.
Ẹlòmíràn ó pẹ́ lọ́rùn.
What will you do? What will you do? This is a normal setting that you people should not disrupt. It's a normal setting that you people should not disrupt.
So better you compose and
Now he's pointing gun at the police that he wants to shoot the police.
Eh? It's also an
If it's an army, if it's an army, If it's an
Ṣé ẹ gbọ́? Ọ̀gá yẹn ń bá sọ̀rọ̀ yìí pé òun kọjú ìbọn sọ́lọ́pàá, ọ̀fẹ́ yìnbọn ọlọ́pàá wá ní pé òun gan army ni, army Dúpẹ́ Onítìrí nù o. Army ṣé Nàìjíríà army ni àbí Onítìrí army? Ìjọba, ẹ bá wa wá Dúpẹ́ jáde. Tábà ń pẹ́ sọ, ẹ bá Dúpẹ́ Onítìrí jáde. Àwọn pípú yóò bà nǹkan jẹ́ bí wọ́n ṣe kò sí gbogbo ète tí wọ́n mọ̀ rò bílẹ̀ Yorùbá ò ṣe ní wà lálàáfíà ni. Ẹ bá wa wá wọn jáde. Àwọn eléyìí, níbo wọ́n ti ń train, níbo wọ́n ti rí aṣọ, níbo wọ́n ti rí ìbọn, gbogbo ẹ̀ níjọba gbọ́dọ̀ wá. Ẹ má dọwọ́ bo kínní, because ta ló mẹ́ni tí ó máa kàn lọ́la? Ta ló mẹ́ni tó máa kàn? Àwa dẹ̀ ń pariwo, àwa dẹ̀ ń sọ àníbì kankan lọ ilẹ̀ Yorùbá náà láti jọ rọ́ọ̀fù ẹ̀. Àwo ò ní sá fún yín, á sì mọ tó àṣírí yín pé lórí ibú èèyàn ni yín. Ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni, Ọlọ́run ò sì ní gbà fún yín. Ẹ fẹ́ jí gómìnà wa gbé ni àbẹ́ fẹ́ pa gómìnà wa? Ọ̀run lẹ́ẹ̀tì lọ rojọ́. Wọ́n ti sọ fún wa pé treason ni, fellow treason and felony, pé death sentence ni.
If it's an army, if it's an army, if it's an army, then you should point gun at a policeman.
Excuse me. Ẹni náà bọ̀ sí.
Ìbọn wo ló nà sí?
Nígbà wo?
Ẹ̀ta ni wọ́n fi
Ìbọn wo ló nà sí? Ọmọ ẹni kó má shoot ọlọ́pàá, kó shoot èmi. Let him shoot me.
Then you go out. You carry gun like this.
No, You can't go out.
I think you want to fire you.
You will go out, oh.
You can't go out.
You will go out.
Jáde.
You will go out because you didn't take permission before you enter secretariat. This is governor's office, so you don't have the right to just come in. Can you just come into the governor's office without invitation? It's not done. It's not done. It's not.
Ó yẹ kélé gbogbo tá a wí ní ìṣe, ọyẹ wọn ti máa dín mọ́sẹ̀ ilé ká máa ní ọ̀fọ́ ọ̀rọ̀ ni ẹ bá mú, ẹ mọ́ ọ̀fọ́ ọ̀rọ̀ ni ẹ bá mú eléyìí tí ń sọ̀rọ̀ eléwèrè, ó yẹ ká ti mọ wọn ti mọ eléwèrè eléyìí, ó yẹ wọn ti dín mọ́sà rẹ̀. Ọ̀fọ́ ọ̀rọ̀ ni ẹ bá mú o, kéèyàn máa fàtẹ̀mọ́nú jẹ mọ́sà rẹ̀ ni. Sẹ́rẹ́ pé lórí burúkú làwọn eléyìí? Àwọn bàbá wo ìyá wo ló bí àwọn eléyìí náà? Kí ni gbogbo rádaràdé eléyìí? Àwọn tó sì ń tì yín sẹ́nu kú, àwọn bẹ́ẹ̀bi kan ti ń gbádùn. Èmi náà bímọ tèmi, mọ̀lẹ́bí tèmi, mọ̀lára tèmi. Tí n bá wà ládùúgbò lọ́dọ̀ àwọn èèyàn mi lónìí náà, mo tún bá wọn sọ, ẹ ṣe jẹ́ẹ́jẹ́ o, gbogbo yín lẹ lọ́jọ́ ọ̀la o, ibi iná làwa náà ti ṣe kékeré o, ẹ ṣe jẹ́ẹ́jẹ́ o, gbogbo yín lẹ lọ́jọ́ ọ̀la. Ṣèbí kan lọ́jáde tó lóun fẹ́ ṣe kánsẹ́lọ̀ nísìnyí. Báwo lẹ ṣe ronú? Wọ́n kó aṣọ àlùbọ́sà fún yín, wọ́n ń tàn yín. Wọ́n kéèyàn ó tiẹ̀ ronú. Ọ̀dà gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ sẹkítẹ́rìàtì, bóyá lẹ tó 10, bóyá lẹ tó 10, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbàjọba lu kọ́lọ̀ wọn tó wá mú yín kọ́ mọ́ sọmọ Ìbàdàn nù yín. Ẹ̀bẹ̀ tí kàbẹ́ gómìnà ni pé ẹ jẹ́ ń fojú kàn wọ́n. Bí ṣe máa fọ yín kùmọ̀ lórí ni èyí táyé yìí ti bàjẹ́. Ẹ lọ balẹ̀ bàbá yín jẹ́. Ó kálukú Yorùbá Nation tẹ́lẹ̀ ń ṣe ẹbẹ̀ láti iwájú ìta bàbá yín, iwájú ìta bàbá yín. Ẹlòmíì wọn ọ̀dà mọ̀ níta bàbá rẹ, wọn ọ̀dà ẹlòmíì mọ̀ lágbolé wọn o. Irú àwọn ẹranko wo leléyìí? Àti sójú òpó lẹ́ o, 08023687432 ilé fi pè. WhatsApp call ní o, WhatsApp call +2348023687432 lẹ́ẹ̀fi pè. Fáwọn tá a bá fẹ́ pè direct, a lè lo 080 08054749015. Lẹ́ẹ̀kan sí, 080 direct call 54749015. Àwọn Yorùbá Nation onírọ́, fáwọn tá a bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìtaari lónìí ni wípé èmi ń lọ jẹ́jẹ́ mi, ṣe mọ̀ pé ẹjọ́ mi tẹ́mi ọ̀bá ti níṣẹ́ tí ń lábọ̀, èmi kà máa ń jẹ̀gbóró kì í ni. Mo bá ní kí n tún jẹ̀gbóró lọ bí mo ṣe ń jẹ̀gbóró lọ ni mo bá rí àwọn sójà tí ń dì hámọ́ra àtàwọn ọlọ́pàá àtàwọn àmọ̀tẹ́kùn, orí mi bá dìde jàn pé ẹ gbà mí o, Lábẹ́ secretariat Ìbàdàn ẹnìkan ti pè. Hello.
Hello.
Ẹ ti wọlé, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Erífọlá ní Adékúnlé lórúkọ mi o, mo ń pè láti ìlú Àbújá.
Láti ìlú Àbújá, ṣé occupation náà ti ṣẹlẹ̀ l'Àbújá?
Wọn kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ o.
Kí wàá ní tiwa bẹ́ẹ̀ lẹ́ẹ̀ lámúlùdùn FM lọ́jọ́ sí, kí ní aláṣẹ kí n tiwa.
Ẹ wò ó ní agbára o, ìgbà tí mo kọ́ ni lórí social media mo rò pé irọ́ ni o.
Fíìmù mọ̀kọ́, èmi fojú mi rí àwọn sójà lábẹ́ bíríìjì.
Tí ààrẹ olùpìtàn ilẹ̀ Yorùbá fi lè gbé ajẹ́ pé kì í ṣe rọ́ lélẹ́yìí o.
Èmi rí àwọn sójà o, mo ráwọn ọlọ́pàá, mo ráwọn àmọ̀tẹ́kùn lábẹ́ bíríìjì sẹkítẹ́rìàtì.
Nìbàdàn wa.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ lórí mi ti dìde jàn pé Olúwa láyé mi, kí ní ìṣẹ̀lẹ̀? Mo lọ, mo tún padà, ṣùgbọ́n mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ àwọn òṣìṣẹ́ aláàbò àti gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣẹ́rí tí ẹ bá ṣe pé ńgbà tá a pàpà wá rí fídíò ẹ lè mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Àwọn òṣìṣẹ́ aláàbò dúró, wọn ò dààmú ẹnìkankan, kódà wọn ò kó gidi náà, ọkọ̀ ń lọ gbogbo ọ̀nà secretariat, ọ̀nà government house la gbà kọjá, wọn ò tiẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá kàn ní ni pé yọ mọ̀ pé àwọn kí lorúkọ ẹ̀, òṣìṣẹ́ aláàbò wọn èé pọ̀ tó bá yẹn. So adúpẹ́ gidi gan ni pé wọ́n ṣe é tó yẹ pé wọn ò fi ara ní aráàlú, ìka tó ṣẹ̀ ìlọba gé.
Aláàjì.
Nam.
Ẹjọ́ àrùn yín níṣẹ́ kan.
Ok.
Ẹ bá wa wádìí ibo làwọn tí wọ́n jáde yẹn, ibo náà ti wá.
Èmi náà ilé ìwádìí, èmi náà ń bẹ gómìnà ní pé wọ́n bá wa wádìí, èmi ò lè wádìí irú èyí o. Àwọn òṣìṣẹ́ aláàbò ni wọ́n wádìí. Nígbà wọ́n bá fi lẹ̀ mí ìdọ́rùn, yọ sọ bí táwọn yòókù rẹ̀ wà.
Torí Ìbàdàn ń ṣe ibi tẹ́nìkan kan lè ṣàdédé wọ̀ bá ṣé wọ́n mọ̀ sàn Ìbàdàn ni. Tó bàjẹ́ wàá kógo wọ̀lú, ṣé Ìbàdàn ni ó wàá ti wá kọ́kọ́ bẹ̀rẹ̀ ni.
Àní tó ń bá ìbòsìṣẹ́ aláàbò ìjọba wípé tí kì í bá ṣe Yorùbá ni ẹgbọ́n nǹkan wọ́n tún sọ pé kí wọ́n jáde, wọ́n tó ń lagídí, wọ́n ń lagídí, wọ́n mú wọn, gbogbo ogun wọn, gbogbo camouflage wọn, wọ́n mú wọn.
Àwọn irú nǹkan báyẹn ó lè ní wọ́n máa ń ní ibi tí wọ́n ti kọ́kọ́ ti ṣe mítìn láti ilẹ̀. Tí ẹ̀jẹ̀ rí pé gbogbo nǹkan tí ẹ̀jẹ̀ ń sọ láti ẹjọ́
síbí tá à ń pariwo ni, ṣùgbọ́n mọ́tò yọ ọ̀gbà.
Pariwo náà nìyí o. Gbogbo nǹkan tẹ̀ ń pariwo lélẹ́yìí o. Torí tí gbogbo wa bá wà ní ṣọ̀kan, irú eléyìí ò ní jáde wá.
Wọ́n ṣe rí plan wọn, èmi mọ̀, a dẹ̀ ń sọ àwa mọ́nítọ̀ wọn. Kò sí nǹkan míì torí pé Sunday Igboho wọlé, ó wá sí òkú yẹ, ó dẹ̀ ń sọ, ó dẹ̀ tún fúnjọba nímọ̀ràn nípa ètò ààbò tí òfin ní sí wàhálà, wọ́n ń kidnap, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Àwọn wọ̀nyí wọ́n fẹ́ lo eléyìí láti da àlàáfíà ìlú rú ni.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n wá lè gbé tí ẹ rí pé ọ̀rọ̀ Yorùbá Nation, no Yorùbá Nation, Sunday Igboho ti sinmi lórí ẹ̀, ó ń wo ìgbésẹ̀ tí aṣíwájú ń gbé. Kí wọ́n wá lè, wọ́n wá fẹ́, wọ́n rò pé àwa gọ̀ débi pé àwa máa taari ẹ̀ lọ. Àmọ́ àwọn tẹ́ ń pariwo occupation, Dúpẹ́ Onítìrí ni wọ́n èé ná búrẹ́dì kọ́ jáde wá. Àwọn àti ọ̀tá alẹ́ Yorùbá tẹ́jọ́ fọwọ́sowọ́pọ̀, gbogbo wọn lọ́lọ́run ó sì mú.
Lágbára Ọlọ́run.
Àwọn mọ́tò yọ ọ̀gbẹ́ tí wọ́n ránṣẹ́ kú àwọn ni. Ẹ wò gba ti kinní náà, ojú ajá ń ṣẹ̀jẹ̀ o. Tí agàsì lásán wọ́n yìn níkẹjà tí wọ́n bẹ́sẹ̀ wọ́n ò tún yìnbọn tí agàsì lásán, àwọn wèrè nàkí.
Ọlọ́run ṣàṣàánú wa, ìlú Ìbàdàn ò ní bàjẹ́.
Àṣẹ o.
Orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ló dẹ̀ ní bàjẹ́.
Àṣẹ o.
Tí a bá fẹ́ gba òmìnira wa, kì í ṣe bá gbogbo àwa Yorùbá wa kàwé. Àkàwé kọjá gbogbo nǹkan tí wọn àwọn yẹn ń dánwò lọ.
Ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá, fámìlì Dúpẹ́ lónìí, Dúpẹ́ àtàwọn ọmọ rẹ̀ ló nílẹ̀ Yorùbá. Àwọn rádaràda, àwọn wèrè ìnàkí. Àló kálukú, èmi ń sọ̀rọ̀, ilé bàbá mi mo ti ń sọ̀rọ̀. Alẹ́ yìí náà lọ lé bàbá yín, ẹ ti ẹ̀ ṣe fídíò lágboolé bàbá yín káti ẹ̀rí èyí tí wọ́n dámọ̀ lágboolé yín.
Rádaràda.
Àwa tá a wà lábújá a máa ń sọ kinní kan fáwọn tán jẹ́ elédè mi. Àwa Yorùbá látijọ́ tá a ti ń wà, kò sí nǹkan táwa Yorùbá fẹ́ tí a ṣe. Ìjọ táwa Yorùbá bá fẹ́ sọ pé a fẹ́ gbòmìnira, á sọ tá a bá ti sọ pé tá a bá ti parapọ̀ pé a fẹ́ gbòmìnira, á gbà ní. Kò sẹ́ni tí ó dù wá lọ́wọ́. Ṣùgbọ́n kì í ṣe bí rádaràdà báyìí láti gbà.
Dáradára ò sí.
Kì í ṣe irú nǹkan báyìí. Àwa mọ̀nà tá a fi gbà á, àdẹ̀tí rẹ̀ bí láti gbà.
Afẹ́ káwọn tó wà ní Òṣogbo, Adó Èkìtì, Àkúrẹ́, Abẹ́òkúta káwọn náà pè wá. Àti gbọ́ láti Èkó, àti gbọ́ láti Àbújá, wọn ò occupy Àbújá, wọn ò occupy Èkó. Ẹja mọ̀ o.
Náà òkúta Àbújá, ẹ jẹ́ kí n fojú òpó lẹ̀ fáwọn tí wọ́n tún wà nísàlẹ̀.
Ẹ ṣé gan ni. Òǹkà ẹ̀rọ dẹ́ fi pè wá náà ni lórí WhatsApp. Ẹ pè wá sórí +234 láti pin yẹn, +234. Ẹ òǹkà míì ti ẹ̀rọ míì ti wọlé. Hello.
Ẹ káàlẹ́, ẹ kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Àti Jami mo ti ń pè o, Akeem.
Tó ẹ bá wa dá sí ètò.
Káàlẹ́, ó dà pé wọ́n ń di àwọn arábí yẹn ni o. Onídọ̀tí ló ń dè wọ́n o. Tó bá ti kó ń dè wọ́n ni.
Ẹ̀rí sì pa mí, ẹ̀rí sì pa mí bíi kí ní ẹ̀wọ̀n kí gómìnà dúró kẹ́lẹ̀ kan wá máa ní kò ní dá fún ọ, kò ní dá bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn sẹ́fẹ̀ pé àìpé orí nu ẹ̀sẹ̀ kó bọn ẹ̀kọ́ oògùn sẹ́fẹ̀ wọ́n fẹ́ kidnap gómìnà ni àbẹ́fẹ́ jí gómìnà wa gbé.
Àwọn mélòó ṣe ẹ sọ pé wọn tiẹ̀ jí títí wọn ṣe ogun ẹ̀ bàtà àwọn agbófinró tó pa àwọn bíi àwọn eku yìí ló máa jí títí nítorí wọn. Àwọn bíi eku yìí.
Inú àwọn ìjọba náà ti mọ̀ pé sáwọn ò rànú eléyìí, elébi làwọn eléyìí, olórí burúkú wọn kò sí ìtọ́ ní ₦1 million lákàntì o, àwọn wèrè nàkí.
Adékùtàn, ṣé ìyá ẹ̀ fi oògùn bá ó ń fi oògùn bá wọn sọ̀rọ̀ ni?
Ó lè ti Ó lè ti fagbóyò àbí ọlọ́mọmọ àjẹ́ àgọ́ adẹ̀ ńlá wọn lọ́yẹ̀ lójoojúmọ́ pé ẹ mọ́ para yín dànù.
wọ́n sẹ́ni lọ́bẹ̀. Ẹ tún obìnrin inú wọn.
Ọmọ ọlọ́mọ.
Ẹ tún obìnrin.
Ẹni ẹlẹ́ni, ènìyàn ẹlẹ́nìyàn, ọmọ ọlọ́mọ tó ti yẹ kó lọ ilé ọkọ torí Ọlọ́run, torí Ọlọ́run. Ilé ẹ̀wù.
Ìyá yìí ọ̀dẹ̀ mọ́ bí tí ìyá yìí wà o.
Níbo lẹ́ẹ̀tì mọ̀ ibi tó wà? Ìjọba gbọ́dọ̀ bá wa wọ́ jáde, wọ́n wá jáde, ìjọba gbọ́dọ̀ wá jáde. Nígbà wọ́n fẹ́ gbé Kánú, wọ́n gbé, wọ́n wá jáde, wọ́n wá jáde. Wèrè ìnà kíkọ́ mọ́ balẹ̀ jẹ́.
Kí ló ń kọ ẹjọ, kí ló ń kọ ọmọ tó máa ń kọrin ẹ̀rọ tó máa ń faṣọ bojú yẹn lágbájá, ìyá ẹbí lágbájá ni wọ́n rí rí.
Ìyá oníyà, ìyá oníyà, ìyá oníyà fúnra ara rẹ̀ ọ̀dálẹ̀ dálé ìyá oníyà.
Ṣẹ́ni bí Sunday Igboho ṣe wálé yẹn, ó fún àwọn méjèèjì àti ìyá onítìrí àti tó pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n envy ẹ̀, wọ́n fẹ́ bẹ́ẹ̀ fi jẹ́ bó ṣe wáyé tó lọ padà yẹn, wọ́n envy ẹ̀.
Níní inú mi bí mi ni bínú kú, wọ́n sì bínú kú ni.
Ó ga o, lágbọ́rọ̀ lọ́hùn.
Kí ló dé? Ẹ̀yin náà lẹ́ gbèrọ́ jáde, oríṣiríṣi irọ́, oríṣiríṣi irọ́ wọ́n gbé jáde wọn. Ó dáa sẹ́rí ẹ̀mọ́ tó ń dùn èmi ni wípé á ṣẹra wa, ṣùgbọ́n ká padà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, á pè síbi tá à ń pè sí. Ẹ wo ìgbà tí bàbá wa Bánjí Akíntóyè tí wọ́n táwọn náà ń pariwo á gba Yorùbá Nation, tó bá máa tó yẹ 2022, ìgbà tí ó bá fi di 2023, àní sí Nàìjíríà mọ́. Mo ní irọ́ ni. Èmi jáde, bàbá yóò torí ẹ̀ jáde ṣépè fún mi nígbà náà pé bàbá, irọ́ ni, ẹ̀ lè gba Yorùbá Nation, kò possible.
Kò tí kò possible bẹ́ẹ̀.
Mo dẹ̀ tó sọ, mo ní historian ní yín bàbá. Ṣé wọ́n torí ẹ̀, ṣé bàbá yìí torí ẹ̀ ṣépè fún mi gbà yẹn? Ṣe bódodo nígbà mo mọ̀ pé tó dá mi lójú mò ń sọ.
Ṣé mo tó yẹ pé lẹ́nu yìí kálá àwọn Haúsá ló fẹ́ lọ, ìjọ kejì máa rí ṣe, àwọn alágbára wà lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
But àwọn Yorùbá àbáwọn Yìbò kò ságbára lọ́dọ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá plan dáadáa, tẹ́ bá gbé mójú wọn pa àwọn bí wèrè ni.
Bẹ́ẹ̀ni. Tí ìbá ṣe pé Tinubu ń bẹ ọ̀dà á pé Tinubu ò sí ní pírẹsidẹ́ǹtì, ṣé Sunday Igboho lè wálé wá sìnkú ìyá rẹ̀?
Láyé, kò possible.
Tó lè wọlé wá sìnkú ìyá rẹ̀?
Kò pọ̀ sí tó bá dẹ̀ wà, wọ́n á gbé, wọ́n lè tán wá kọ́ gbé.
Bẹ́ẹ̀ ni.
Kò ní padà bó ṣe padà yẹn.
Èyí náà ẹ wò.
Tó bá tán wá.
Ẹ̀dá adẹ̀ ń pariwo ẹja lẹ́ni ní musẹ̀ ká má bàa mú kíkan ìní wa ń bí wọn nù, ìtí ń bí wọn nù kílẹ̀ yóò bọ́ sàmọ́ dàrú ìní bẹ́lẹ́mí àwọn nǹka.
Ṣètò rí, ó dà pé kí láyọ̀ mẹ́ta wà nílé, káwọn ajá bíi mẹ́jọ́lá kọ́ máa bọ̀ káwọn fẹ́ gbàjọba. Ó ṣe ẹwà àwọn tó wọ yìí, èyí alẹ́ èpè ń jà wọ́n ni, èpè ń jà wọ́n ni, èpè ń jà wọ́n ni. Ó kọ̀ fún ọmọdé yìí sàrà ni.
Mo ẹnìkan ṣe prógámù kan, mò ń gbọ́ ìtẹ̀ tí ìráyè yẹn, etí á dẹ̀ sọ́ra gbogbo àwọn tẹ́ ń ṣe prógámù rádaràda ara nù. Gbogbo tẹ́nìkan kọ̀ bóyá jẹta ni àbí jẹni tí ń sọ òsì ọ̀rọ̀ bóyá lórí prógámù àrólé bàbá tẹ́ntẹ́ntẹ́ ni yẹn pè wọlé. Ẹjẹ́ àjọ gbogbo àwọn prógámù tí ò nítumọ̀ tá a bá rẹ́rìn fún ẹ mẹ́jà á ṣe ẹ mẹ́jà á sọ. Kì í ṣe àsìkò tílẹ̀ Yorùbá wà kì í ṣe pé kákàn mọ́ bọ́ sórí social media lálẹ́ yìí. Ní tí mò ń plan fún ni ìtògùn Ọ̀tẹ̀fọ̀n ni mo fẹ́ bẹ̀rẹ̀. Nǹkan tí Ọ̀túnba Bímbọ́lá David béèrè lọ́wọ́ mi nìyẹn kí bàbá yẹn ó tó jáde láyé pé àwọn fẹ́ kí n sọ ìtògùn Ọ̀tẹ̀fọ̀n. Mo wá fẹ́ lọ wú láti gbòǹgbò tí gbòǹgbò. Ìyẹn ni mò ń plan. Mo bá ráwọn fídíò tí ń wọlé, á tá làwọn lálùdé lẹ́ńtò ògùn mọ́ra lẹ́sẹ̀ kólókóló láìsí o. Rádaràda. Ẹ ṣé gan ni fáwọn tí àìsàn ń darapọ̀ mọ́ wa. Ẹ já wo fídíò yìí. Arákùnrin tí ẹ̀ ń wò yìí iná léegun, ẹ̀rí bó ṣe dì á mọ́ra dáadáa, bí tó dì á mọ́ra, olórí àwọn ikọ̀ ọlọ̀tẹ̀ ẹ̀bẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n á ṣe kànú ìròyìn lọ́la. Gbogbo ìwé ìròyìn ó kún, ìwé ìròyìn ó kún. Àwọn tí sì máa ka ìwé ìròyìn lédè Yorùbá ọlọ́tẹ̀ ni wọ́n. Àwọn kan tiẹ̀ ń bẹ ní Lágelú FM, Lágelú FM, wọ́n mọ ìwé ìròyìn ọ̀tẹ̀ kà mí nǹkan mí gbogbo irú ìṣẹ̀lẹ̀ báyìí wọ́n ò ní fìkan pé méjì, wọ́n mọ bí wọ́n ṣe máa ti bọ̀rọ̀ ara wọn. Tẹ́ ẹ bá tó wá lọ Àgídìgbò oró, tẹ́ ẹ bá tó wá gbà bọ́ sí Fresh FM, àwọn kan ń ka ìròyìn. Ẹja wo arákùnrin tẹ́ ń wò yìí, bí bọ́lọ̀ ń fẹ́ o, wọn ò ní sunú ilé lónìí ní alẹ́ yìí. Arákùnrin tí ẹ̀ ń wò yìí, àmọ́ bóyá wọ́n sì wà láyé o, bóyá wọ́n ti dágbére fáyé o, kí ni ẹ̀ṣẹ̀ wọn? Ó dàbí bàbá fèyí kọ́gbọ́n nígbà náà láàtó wà lọ mọ tó ẹnìkan ti pè wọlé, ẹ̀sìn já mọ tó ń ṣẹlẹ̀ náà. Ẹja sáré gbé pè, ẹja gbé pè. Ẹ kú alẹ́ o.
Hello.
Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ sà o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Láti Èkó mo ti ń pè o.
Ǹjẹ́ wọ́n ti ọ́kúpà Èkó?
Nígbà tó ń ṣí èrè.
Ọkúpà Èkó.
Nígbà táyé wọn ò fẹ́
Wọ́n mọ̀ ń yà wá jẹ o, wọ́n mọ̀ ń yà wá jẹ, ó ti dẹ̀ kejì.
Ẹ wọ́n máa gbé ìgbésẹ̀ tó tọ́ lórí wọn náà nìyẹn kan náà wọ́n máa fi ṣe scapegoat. Ọmọ Ìbàdàn lèmi tẹ ẹ tó sọ̀rọ̀ náà, ọmọ Ìbàdàn ni mi, ọmọ Abẹ́bì ni mí.
Ọmọ Abẹ́bì nìbàdàn tilétilé.
Bẹ́ẹ̀ ni, ilé Ládàpọ̀ tí Ládàpọ̀ ni lábẹ́bí Ìbàdàn. Ogun jàjàjà kó káràbàdàn rí, kí ló ń ṣe wọ́n? Àti wọ́n ń fọ̀rọ̀ lọ àgbà ni. And onítìrí yẹn ó yẹ kán ṣa mẹ́wọ̀n ni.
Wọ́n lẹ́nu àgbà ń rùn ni, a kìlọ̀ fún wọn, wọn ò gbọ́.
Ìgbà tójú wọn bá rí nǹkan tó yẹ kó rí, wọn àṣàgbéjẹ mọ́wọ́. And máa ìnàkí yẹn gan yẹ kán gbèsè lórí ọ̀rọ̀ ẹ̀. Ó yẹ kán gbèsè lórí ọ̀rọ̀ ẹ̀ torí wọ́n jọ ń pa, wọ́n jọ ń kún ni. Gbogbo ẹ̀ là ń ṣe follow up, à ń follow gbogbo ẹ̀ online, gbogbo bọ́ yín ṣe. Ìgbà kan tó ní dìrí yẹn sọ pé òun ti lọ sí 100 country. Gbogbo àyẹn náà wà náà rò pé àbírọ̀ ni àbó òótọ́ ni.
Irọ́ wọn ń pa. Sẹ́lì ọ̀dà ẹja bira wa, sẹ́lì kan fẹ́ lọ Yorùbá kí ṣé ẹ sì rò pé ọwọ́ àwọn ọba wa, ọwọ́ àwọn olóṣèlú wa, ọwọ́ àwọn gómìnà wa, ọwọ́ àwọn sẹ́nétọ̀ wa kò ní sí ń bẹ̀? Ẹ sì gbàtà ìṣe pa àpònú.
Àárẹ̀ lọ́wọ́ international gan nu gan. Ilé ìtàn ṣe yẹn, wọ́n kàn wọ́n hà ti tíátà ní bọ̀ kán fún àwọn ilé ìṣe scapegoat. Ṣé bọ́jà rí wọn mú?
Wọ́n mú wọn o. Wọ́n mú ẹ ẹsẹ̀ darapọ̀ mọ́ mi. Fídíò mẹ́ta ní bẹ̀ yìí, fi mẹ́tẹ̀ẹ̀ta hàn wá. Ẹ jẹ́ sáré máa fi fídíò hàn wá. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí. Mo kí gbogbo ẹ̀yin ará ilé o. Arákùnrin tẹ̀ ń wò yìí, ilẹ̀ arí tó dì á mọ́ra o, òun ló lórí ikọ̀ àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n lọ sí ibùjókòó ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Secretariat. Wọ́n wá lọ sí ọ́fíìsì gómìnà wa. Ibẹ̀ ni wọ́n ti ń dún bí ẹdun, tí ń rọ̀ bí èwe. Ẹ̀já gbọ́.
Ẹ̀yà gbọ́. Mò ń bọ̀, ṣé kọ́ọ̀tì ti fẹ́ wọlé ni?
Èmi ni kò yan ìbọn yẹn fún. Má yàn fún, má yàn fọlọ́pàá, èmi ni kò yàn fún. Èmi ni mo pè wọ́n. Ó lè yan bọ́ yẹn mọ́ ni. Èmi ni kò yàn fún náà. Má yàn bọ́ fọlọ́pàá, èmi ni kò yàn fún kí èmi ni kò yàn fún, má yàn bọ́ fọlọ́pàá. Ọlọ́pàá wá ṣiṣẹ́ wọn ni. Èmi ni kò yàn fún.
Wọ́n kó bá wọlé o, wọ́n kó bá wọlé. Yorùbá Nation occupy.
You didn't speak to anybody. You didn't speak to anybody. You came to invade this place.
He called me. He was alleging.
I was what?
You are watching me.
That what?
That I was there.
You invaded this place. Whom did you take permission from? I was talking to you. You were talking to somebody that you should be listening to what I'm saying.
It's because you are Yoruba man, sir.
If not, what will you do? What will you do? This is a normal setting that you people should not disrupt. It's a normal setting that you people should not disrupt.
So better you compose and
Now he's pointing gun at the police that he wants to shoot the police.
Eh? He's also an
If it's an army, if it's an army, If it's an army, then you should point gun at a policeman.
Ó tún bá wọn sọ. Àmì onítìrí àmì.
Ẹni náà bọ̀ sí.
Ìbọn wo ló nà sí?
Nígbà wo?
Ìbọn wo ló nà sí? Ọmọ ẹni kó má shoot ọlọ́pàá, kó shoot èmi. Let him shoot me.
Ìbọn ń ke wọ́n kó lọ́wọ́ o, àwọn ìbọn ń gi.
I think you want to fire you.
Okay.
You will go out o.
You can't go out.
You will go out.
You can't go out.
You will go out because you didn't take permission before you enter secretariat. This is governor's office, so you don't have the right to just come in. Can you just come into the governor's office without invitation? It's not done. It's not done. It's not.
Ṣẹ̀gbọ́n nǹkan wọ́n láwọn ò lè lọ pé àwọn ti invade Ọ̀yọ́ State Secretariat. Iwájú governor office gangan wọ́n dúró sí, iwájú ẹ̀ wọ́n dúró sí. Fídíò àkọ́kọ́ nu nígbà tẹ́mi rí tí fídíò eléyìí jáde, bẹ́ẹ̀ lára mi ń bù má sọ pé oró ìkúnlẹ̀ abiyamọ o, oró ìjọba lẹ́mọ̀ ń ta láyà yìí, ìjọba mẹ̀rẹ̀, ìjọba sì ń kìlọ̀ fún wọn pé ẹ jáde wọ́ọ́rọ́wọ́ o, ẹ jáde wọ́ọ́rọ́wọ́ o. Ìjọba ń pariwo ẹ jáde wọ́ọ́rọ́wọ́ o, wọn ò gbọ́. Nígbà tí wọ́n kẹ̀pẹ́ Ọlọ́run ó gbèsè rẹ̀ dé, mo bá rí fídíò eléyìí náà.
We are here to cook here, no problem. Okay, ma. Okay, ma. I said, stay with them there, stay with them.
Mo bá ń wo lẹ̀lẹ̀, ẹ lè rí gírí dáadáa lẹ̀lẹ̀. Àwọn kan wọ́n ti wà nínú fúláwà, àwọn kan wọ́n ti wà nínú fúláwà, bí ẹ lù wọ́n bolẹ̀ ní o, bí ẹ ti fara gba ẹrù ní o. Àsáàrí pé àwọn kan wà nínú fúláwà. Mo bá ní Ọlọ́run mi o, èyí àwa papọ̀ jù, ìrẹ́ tí mo wò yóò tí ì tó, jẹ́ rí mi sí, mo bẹ̀ Ọlọ́run, jẹ́ rí mi sí. Mo bá tún rí fídíò eléyìí o.
Ṣó wà lára ẹ̀? I no be young boys o. You are useless people wallahi. People are living in peace. You want to cause problems here in Yoruba nation. You are mad.
Àwọn kan nù.
Ó wà lára ilé, ó ń de wà lápá ilé.
Ó wà lọ́wọ́ lára ilé náà.
Gbogbo ẹ̀.
Sí, sí, sí náà.
Gbàdíwà gbẹ wà.
Bẹ́ẹ̀
Ó dèdè, ó dèdè.
Ìdé ìdìbò jẹ́ àbí?
Sí.
Sí. Lọ́wọ́ ẹ̀ sókè.
Àwọn ilé ti kankan débi kí n lè rájọ. Wọ́n wà bẹ́ẹ̀ kò sí.
Okay, another one. See another one.
E plenty for the body.
Wọ́n kó ògùn lọ ká gómìnà wa mọ́lé o.
You wan wọ ni? Ẹ jẹ́ àmọ́ bọ̀ wá ká gbé. Yóò fara ẹ̀. Wọ́n mẹ́ta sáàjì all of them o.
Ẹ̀rọ obìnrin láàrin wọn o, wọ́n máa yọ ń lè jù lọ.
Kí ni ẹsẹ̀ ògùn tó wá gbé sára báyìí? Kí ni ẹsẹ̀ ògùn báyìí? Ṣó ẹ̀pù ẹ̀ báyìí? Ṣó ẹ̀pù ẹ̀? Where your car? This juju e help you? Ọ̀gá babaláwo e help you?
Ẹ wo obìnrin láàrin wọn.
Come on, Etia. Carry your camera where? Where your camera? Where your camera?
Be at that side, Ibrahim.
Carry your camera. Oga.
No, just leave only white àbí na all.
Oh, no, where you are camo? Give her camo.
This one I be the shop.
Bí aṣọ àwọn ọlọ́pàá gan, aṣọ ológun ni bíi green camo wọn wọ̀ yìí.
Ó yẹ kó ti fly ni.
Oya, ọkọ tẹ disappear.
Ó ti disappear.
Where you na this one? I said be at this side.
Ẹrù ìyá wọn kò lẹ́yìn lọ́rùn kò ṣiṣẹ́.
Ẹjọ́ torí Ọlọ́run, gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, tí irú kìnìún bá ti ṣẹlẹ̀, èmi lè kẹ́ mọ́ ta copyright irú fíìmù báyìí fún o. Èmi lè kẹ́ mọ́ ta fún àwọn wèrè nàkí ṣe rí nǹkan obìnrin nu láàrin wọn, ọmọ ọlọ́mọ ilé ìtọ́gọ́ ìyá kan náà ló sì bí òun bórí àwọn wèrè yìí ọba ṣe ẹ̀pèsè bóbìnrin nìwọ wọ́n kan rádaràda ẹ̀ wọ́n ń tàn wọ́n náà, wọ́n ń tàn. Ìta nínú wọ́n fẹ́ lọ kidnap gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n fẹ́ lọ kọlù bí wọ́n fẹ́ lọ pa gómìnà ní bàbá wọn, wọ́n pa igbálẹ̀ ń pa ẹnìkan ìpàwọ́ ẹ̀ lérí sí àwọn awùkẹ́rọ́ tẹ́ fi pè tẹ́ fi bá wa dá sétò iná ni ẹ pè sórí WhatsApp lórí iná láti pín síbẹ̀ yẹn lórí WhatsApp +2348023687432. Àwọn tá a bá fẹ́ pè direct, ẹ já pè sórí 08054749015. Tí WhatsApp yẹn kò lè lọ direct o, kò lè lọ direct o. Àmọ́ tó dé o, Airtel ni wọ́n tún ní ká wá ṣe NIN ẹ̀ẹ̀kẹta tá a ṣe ni o. Tàbá tó ń pariwo wọn ní ìsìn, wọ́n tó là ń pariwo àwọn náà torí ẹ̀ lè gbàgbé lọ́dún tó lọ tí Glo kó 50 gig data mi lọ. Tàbá fẹ́ pè kàìrọ́ tá a fi pè ní ìta nínú o. Àwa tá a bá wà láwọn ìpínlẹ̀ míì, ẹja mọ̀ ṣé wọ́n ti occupy wọn, ṣé wọ́n ti invade o. Wọ́n láwọn ti invade ilé gómìnà ọ́fíìsì ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn occupation Dúpẹ́ Onítìrí nù, wọ́n ti fẹ́ lọ occupy pé wọ́n ti yan gómìnà. Akẹ́gbọ́n ní ilẹ̀ ọba mọ́ láàárọ̀ ọ̀la, gómìnà Dúpẹ́ Onítìrí ni wọ́n bá kéde tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìbàdàn tí a rínu tà rínu. Ẹ̀hún kẹrọ tẹ́ fi pè, àwọn tá a bá fẹ́ pè direct, ẹja pè sórí 08054749015. Àtúwá ṣe pé a fẹ́ pè sórí WhatsApp ni náà láti pè nìyẹn, +2348023687432. Eléyìí ṣe pé káwá máa wá wàwí o, ẹ kìí ṣe lágbájá kan, kìí ṣe tàmọ̀dùn gan, ẹ kìí ṣe tẹ́mọ̀ wá wá wàwí o. Ẹnìkan ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o. Ẹ kú alẹ́ o. Ah, ó ti re, ó ti re o. Ẹ bá fẹ́ pè o, ẹ bá fẹ́ pè, ẹ pè wá, ẹ lè pè. Àwọn èèyàn ń pè sórí WhatsApp náà. Ẹ n tá a ṣe ni wípé n tá a ṣe bóyá kó ṣe pé orí kinní nìkan lá pè sí, orí WhatsApp nìkan lá fún aláyè pé ká pè sí. Orí WhatsApp nìkan lá fún aláyè pé ká pè sí. Ẹ já ṣe báwọn. Torí àwọn èèyàn ń pè sórí WhatsApp tó wọ́n rí wá pé ẹ ti wọlé o. Ẹ bá fẹ́ pè orí WhatsApp nìkan torí àsìkò, ẹ já pa nẹ́tíwọ̀kì yẹn ká mọ̀ pé orí WhatsApp nìkan ni á pè sí. Àwọn èèyàn ń arípa, àwọn èèyàn ń pè sórí WhatsApp tí wọn ò ráyè wọlé. Èrò ti pọ̀ gan-an. Àṣẹ gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ lọ, àwọn èèyàn ti pè sórí WhatsApp. Ẹ já pè sórí WhatsApp lórí +2348023687432. Ẹ já pè sórí WhatsApp. Ẹ má bínú gbà wá tí a ti ń gbìyànjú àti pè tẹ́lẹ̀ tá a lè pè. Ó yẹ já pè báyìí, á wọlé báyìí, á wọlé báyìí. Àti sí ojú òpó ńlẹ̀. A máa wọlé báyìí lórí WhatsApp nìkan lórí +2348023687432. A máa wọlé báyìí. Àwa tá à ń pè sórí WhatsApp, ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká pè, ẹ má bínú. Ojú òpó ló ṣe bákan tẹ́lẹ̀. Ojú òpó ló ṣe bákan tẹ́lẹ̀. Ẹ má bínú gbà wá tí a ti ń pè látàárọ̀ tí a rí bí wọlé. Àǹfààní ti sílẹ̀ fún wa láti pè. Ẹ fún àwọn tá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn ní òní lówùúrọ̀ tòní. Èmi ń lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ mi, mò ń lọ tẹ̀mítẹ́mi ọ̀bá ti níṣẹ́ ní èmi máa ń mo kún jẹ̀gboro dàgbà náà ni. Mo dé napin mi sọdá títì, èmi máa ń ta táyà káàkiri. Nígbà mo tó wá dàgbà kí n máa rìn káàkiri bí aláìníṣẹ́ bẹ́mi ṣe é ṣe nu. Mọ ẹnìkan ti wà lójú òpó, ẹ̀já gbé pè. Hello.
Ìyá, kí ló mú nẹ́tíwọ̀kì yìí? Hello, ẹ ti wọlé o. Ẹ ti wọlé o. Bóyá ká lò kí ló mójú òpó yìí? Ẹ ní bínú ní ojú òpó wa ni o. Ẹ ti wọlé o. Ká má bínú, ojú òpó ló ń ṣe bákan.
Fúlàní kankan ló ń sponsor wọn kó da nǹkan tó ti ń set lọ kó wá dàrú. Ibi tí èmi tún ẹ understand.
À ń gbọ́ yín o.
Ẹ kó àwọn ti ní pé àwọn dà pé ètò tí ń lọ lọ́wọ́lọ́wọ́, wọ́n ti ń tò nǹkan bọ̀, kí la fẹ́ ṣe? Àwọn ọlọ́tẹ̀ dẹ̀ wà, wọ́n kú bí ìbà, kí ló bá ṣe pa á? Ṣé ẹ gbọ́ sà?
Gbogbo ilé ló ń gbọ́ yín, a ti ń gbọ́ yín. Ẹ gbà wá bẹ́ẹ̀ pẹ̀lú ojú òpó mi. Òkè ẹ̀rọ tẹ́ fi pè wá náà, tẹ́ fi bá wa dá sétò náà ní +2348023687432. Iná ní ojú òpó tí ó wọnú kulu wa. Ẹ má bínú, ojú òpó ló ń ṣe bákan, ẹ má bínú. Gẹ́gẹ́ bí mo ṣe ń àti nìbàdàn, mo bá ra wọn sójà ọkọ̀, mo bá ra wọn ọlọ́pàá, àwọn àmọ̀tẹ́kùn lórí mi dìde jẹun. Olúwa mi, eléyìí ò yé mi, àwọn sójà yìí pọ̀ báyìí àtàwọn ọlọ́pàá, kí a ní ń ṣẹlẹ̀? Ẹ má bínú, àmọ́ bóyá fúláàgì níbi nẹ́tíwọ̀kì ni. Ẹ ní bínú sí wa lálẹ́, ẹ gbà wá bá a bá ṣe mọ bẹ́ẹ̀ lálẹ́ yìí ni. Ni mo bá rí àwọn sójà yìí ni wọ́n pọ̀, èmi bá bá tèmi lọ, wọn ò gbégi dínà, ojú wọn ọ̀fanimọ́ra, wọn ojú wọn ò lé kókókó. Mo ní à, èyí tí ń ṣẹlẹ̀ bí kò tí ì tó nǹkan tẹ́yẹ̀ mọ́ káyọ̀ òkè pé ẹ̀yà ara ilé o, mo fẹ́ kọjá o, ẹ̀rù ń bà mí. Èmi lọ, mo tún bùkátà nǹkan mi, Ọlọ́run tún ní màá tún gbabẹ̀. Mo rí i pé àwọn ọlọ́pàá sáwà gògògò pẹ̀lú ọkọ̀ wọn, wọn ò fara nìyàn, ó kálukú ń bá tiẹ̀ lọ ni. Mo wá délé, lèmi bá bẹ̀rẹ̀ sí ní rí fídíò tí ń wọlé. Mo ní ẹ̀hẹ́n, mo fura náà, ṣùgbọ́n nígbà tẹ́mi ọ̀mọ̀jú tí mo mọ̀ lọ. Níta wá rí ni wípé àwọn kan lọ sí sẹkítẹ́rìàtì nìbàdàn. Sẹkítẹ́rìàtì nìbàdàn tí wọ́n lọ, wọ́n dì mọ́, wọ́n kó bọn, wọ́n kó oògùn, wọ́n fẹ́ lọ gba ọ́fíìsì gọ́vnọ̀, occupy wọn tí wọ́n ti ń pariwo pé àwọn máa occupy, pé tó bá dásìkò àwọn ọmọ yẹn, àwọn èèyàn lọ. Ṣèyí Mákindé, ẹ kúrò lọ́fíìsì. Dàpọ̀ Abíọ́dún, ẹ kúrò lọ́fíìsì. Gómìnà wa Sanwó-Olú, ẹ kúrò lọ́fíìsì. Démọ́lá Adélékè, ẹ kúrò lọ́fíìsì. Tí wọ́n ti láwọn ó ṣe làbá rí pé wọ́n ti bẹ̀rẹ̀ gbèsè rẹ̀, ṣùgbọ́n wọ́n wá bá ìjọba náà lákọ, wọn ò bá lábo, wọn ò bá lábo. Ẹ dàpọ̀ àwọn èèyàn ń pè, ẹ jẹ́ àwo ojú òpó wọn ò tọ́ ni, ojú òpó wọn ò tọ́ ni, ẹ̀ ní bínú ni. Gbogbo àwọn tó ń gbìyànjú àti pè, gbogbo àwọn tó ń gbìyànjú àti pè, ẹ dàpọ̀ àwọn ìpele ti lọ. Ẹ kú alẹ́ o. Ẹ kú alẹ́ o.
Hello.
Gbogbo ilé ló ń gbọ́ yín o, gbogbo àgbáyé ń gbọ́ yín.
Ẹ kú program sá o.
Yes sir o.
Ẹ láti ìlú Amẹ́ríkà láti ń pè o.
Ṣé wọ́n ti occupy White House ni?
Ẹ bàbá ti ti gbàdúgbò tí wọ́n ti lọ́mọ bẹ́rẹ̀ lèmi, bàbá ti rí bẹ́rẹ̀ gbà.
Bí wọ́n bá ti rí bẹ́ẹ̀rẹ̀ gbà.
Yóò kú ìgbàkẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ọmọ sẹ́ńtà làwa á nà wọ́n jìnnà.
Wọ́n mà lóògùn.
Ẹrú oògùn wọn tó ti dárí àgbọ̀n ni àbí ó tó ti dákẹ́jà láyẹyẹ.
Wọ́n mà kó oògùn lọ àti ìbọn ubọn ubọn, àwọn bàbá ń bọn, àwọn bàbá ń bọn mọ̀ lọ.
Wọ́n ń tanra wọn ni. Ṣé rí ní tí mo fi pè ní pé ìjọba la rí bá wí. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Gbogbo àgbáyé ń gbọ́ yín o, gbogbo àgbáyé ní ń gbọ́ yín.
Àwọn tó lọ sí amúlùdùn jọ sí kí ni ìbò náà ọ̀rọ̀ wọn já sí? Káwọn náà ti fà wọ́n yẹjú òfin ni àwọn eléyìí ò tún ní dánwò ìwò.
Bẹ́ẹ̀ni.
Rí bá ti ń fi àfòfin tọ̀ lẹ́ẹ̀kan kí wọ́n dì pẹ̀lú àtọ́ ẹ̀kan dì pẹ̀lú. If not, bí ó eléyìí lẹ́ẹ̀kan wò kan fi kán fún àwọn eléyìí jófin kúrò ẹ̀mí mọ́ bá tún lè ṣẹlẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Mo rò pé gọ́ọ̀mẹ̀ntì ní láti take action tó lágbára.
Ojú òpó ẹ̀ní bínú ni àwọn nẹ́tíwọ̀kì wa ló ń ṣe bákan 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 lónìí. Ìgbà wọn kọ́lọ́run ṣàánú. Gbogbo orúta wa ní gbogbo.
Hello?
À ń gbọ́ yín o.
So kí gọ́ọ̀mẹ̀ntì fáwọn tán pè kán fi wọ́n jófin. Àtúnwárí nu àtúnróbìn tí ò mọ ó tiẹ̀ yà wá lẹ́nu. Ogun òsìkò bá dẹ̀ níla ọmọ Ìbàdàn ṣẹrú ẹnìkọ̀ọ̀kan ogun òpó wa rí.
Ayọ̀ lady nù.
Àwọn wá dìmọ̀ gbogbo àwọn ọmọ àlè Ìbàdàn ni ó sì pọ̀, ọmọ Ìbàdàn gan lè mọ̀ sí láàrin àwọn tẹ́ ń wò tí wọ́n wá dá wàhálà tí wọ́n fẹ́ wá gba secretariat.
Àmọ́ bí tí wọ́n ti rán wọn wá. Ẹ bá ẹ rí i pé èyí tí ń sọ̀rọ̀ yẹn kìí ṣèdè Ìbàdàn, kìí ṣe èdè Ìbàdàn ló ń sọ.
Ọmọ agboolé ibo ni wọ́n. Bẹ́ẹ̀ ni, ìlú wo náà ti wá, ọmọ ibo ni wọ́n, ta ló rán wọn? Ẹ̀kọ́ náà yọjú síta, faceless person kan tí wàá máa wá dà lóru.
Ẹ ṣe gan ni. Ẹ ṣe gan ni o.
Ẹ
Ẹ ṣe gan ni. Àwọn èèyàn ń gbìyànjú àti pé a ní bínú bí ojú òpó ìṣerí ìní tó fà á. Àwọn tó ń gbìyànjú àti pè wá lórí WhatsApp, a rí i pé wọ́n pọ̀ rẹpẹtẹ tí wọ́n ti ń gbìyànjú àti pè wá. Àwọn tá a bá lè rí wa pè wọlé, ojú òpó WhatsApp náà láti sílẹ̀ fún wa yẹn. Ẹ pè wá sórí +2348023687432. Ẹ ní bínú ni, ẹ ní bínú. Á sí ojú òpó ńlẹ̀ lọ́la dáadáa, lọ́la dáadáa gbà, torí pé ètò yìí àmọ̀ nítọ̀ rẹ̀, àmọ̀ tí ń lọ. Àlẹ́ mi fẹ́ mọ ta ní bẹ nídìí òrù tó rò fi ń ké. Ààrẹ Laji Abbas ní orúkọ tèmi o. Obìnrin dáná tàn sí jù, dáná tàn sí gbó. Èmi a máa wí pé ìtàn wúwo ju irin lọ. Ká má gbàgbé ó bá ṣe ń kéde ẹ̀ fún wa. May 25 ní ètò tá a fẹ́ ṣe tí ó mi gbogbo ìlú tìtìtì, tá a pè ní pàtàkì tàwa Yorùbá. May 25 náà ni a fẹ́ ṣe ètò yẹn ní Marvin 21 ní Ring Road ní Ìbàdàn náà ni a lò. Ẹ jẹ́ máa fẹlẹ́ ta àtàrí, ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ. Títí ìgbà tá a tún pàdé, èmi a máa wí pé ejò kò ní rọrùn rè pé láyé èkó dúró, ire o.
Rọ̀gbọ̀kú tó gbọ́mọ lọ́wọ́ tó fọmọ lọ́mú tó fẹ́ ní kankan kò ní mẹ́ni kankan, ẹni jẹun kó máa jẹun lọ, oúnjẹ Àjàyí ọ̀la jẹgbẹ́, ẹni jẹun nílé ògbórí ẹ̀fọ́ nísàlẹ̀ Ọ̀ṣun, oríta ọ̀run nígbẹ́ ń jẹun, bẹ́ẹ̀ yẹn mú tí èkó sùn nílé ògbórí ẹ̀fọ́ nísàlẹ̀ Ọ̀ṣun, ẹ̀jẹ̀ yẹn ní mùsùn, bẹ́ẹ̀ yẹn rìn gbórí ẹ̀fọ́ nísòkun alẹ́ tí rí yàpọ̀ nísòkun àárọ̀, ogun lolúwa rẹ̀ sọ nígbà gbogbo. Àjàyí ògbórí ẹ̀fọ́ ìjà fíkan irun kíkan igbó tẹnìkan ọ̀sán rí ẹ̀lùtù tẹnìkan gbọ́dọ̀ wọ. Àjàyí gbé jìnnìjìnnì wọ́n bẹ̀ ó yẹ bẹ́ẹ̀ lẹ́ta àríkò ókè mọ́ lẹ́sẹ̀ ká lóńgbò alágàdàgẹ́ni tí ó ṣe bàbá Ọ̀ṣun rẹ̀ dùrúkú dùrúkú àbò gbogbogbò ìgbà ìlọ lákìlò gbégbé láì sọmọ yángidi. Àjàyí gòkè ọ̀tìn náà wúkúwúkú ó gòkè ọ̀tìn ogun ní kú olóko àbàbẹ̀ tí ọjọ́ gẹ̀dẹ̀ bá a mú ti fi kúnlé olókè kú nìbàdàn balógun yóò gbórí ẹ̀fọn dàgìrà ṣe irinwó ẹ̀fọn ẹgbẹ̀rin ìwó ogun Fúlàní òjì bàtà kọ̀wọ̀ yìí tẹ́ sádà lọ́lùgbẹ́ ikú tí sagbójì kọrin kọrin. Àjàyí ògbórí ẹ̀fọn sáfìlà fìlà àkìní ṣe tọ́pẹ̀ ní ara rẹ̀ kalẹ̀ fún Ìbàdàn.
Ìbàdàn o, àwa lọ máa jọrọ sùn. Ọmọ àjẹgbé o, ìran akin ló bí wa. Fọ́nrán Olúyọ̀lé o, ọmọ lọ́la lórí.
Lára àwọn jagunjagun tí ó fẹ́ bí ara wọn kalẹ̀ Ìbàdàn, ọmọ ẹ̀jẹ̀ Ìbàdàn, ara wọn náà ni Muhammadu Òsì Ọ̀ṣúndínà ọkù bàbá pátá oríkàsí rọ́nù awẹ́láwà nílọrin èkógun lójú Ọ̀ṣúndínà òsì ọ̀nà lù àtọ́nà ẹ̀dàgbà àtọ́dá.